Ẹ má wò kọ́.
Yeah. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Okay, ọ̀sán la wà. Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán. Welcome, welcome. Ẹ kú déédéé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Nǹkan tó gbé mi wá lọ́sàn-án yìí, gẹ́gẹ́ bí mo ṣe title show yìí, ó ní ọ̀rọ̀ Ọlámídé Sulaimon àti Mr. Nehemiah. As much as n bá tiẹ̀ ṣe bínú sí Ọlámídé lóòótọ́, mo block ẹ̀, mo ṣe oríṣiríṣi, torí pé bí èmi bá ṣe fẹ́ kó rí fún ọmọ ọlọ́mọ ni kó ṣe rí fáwọn ọmọ mi. But mo mọ̀ pé a lot of people ló wà níbẹ̀ nígbà tí Ọlámídé pè sórí show to apologize, and Ọlámídé ò really ṣẹ̀ mí. Mo block ẹ̀ nítorí pé mo fẹ́ pàṣẹ fún jà lọ, mi ò fẹ́ wàhálà. Mo sọ fún yín pé I'm a friend to all, I'm a friend to all and I love peace. So tí n bá ti rí pé èèyàn fẹ́ try láti interfere pẹ̀lú peace mi, àbí láti ẹ mọ̀ láti jẹ́ kí gba peace mi lọ́wọ́ mi, màá sá. Nǹkan tó wá mú mi wá lọ́sàn-án yìí ni wípé mo ní àná bí mo ṣe ń bọ̀ láti ibi iṣẹ́ àbíjẹta, àwọn kan pè mí láti Amẹ́ríkà, and I want to say this: ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ pè mí lórí ọ̀rọ̀ Alámídé lamẹ́ríkà tí mo ní kẹ́ fi mí sílẹ̀, nǹkan kan mi ìfẹ́ dá, ẹ má bínú, mi ò fẹ́ wàhálà ni. But níbi bó ṣe ṣe ń lọ yìí, Ọlọ́run má bàa ṣe ọwọ́ wa jẹ́, mo ń láti dá sí i, torí pé wọ́n bá porí ajá gbogbo èèyàn. Mo gbá àwọn show kan lánàá tí wọ́n dárúkọ mi pé mummy Yínká TNT ní ìyá Ọlámídé. Mi ò tí ì dì sọ̀nà Ọlámídé lóòótọ́, èmi sì nìyẹ́ ẹ̀, but mo wá fẹ́ bá sọ̀rọ̀, mo fẹ́ dá sí i nísìnyí wípé mo fẹ́ kẹ́yìn mọ̀, kí everybody mọ̀ wípé Ọlámídé gọgọ fúnra rẹ̀ need help. It's as if people are not taking it into cognizance pé Ọlámídé, either you like it or not, is a good boy, because tó bá jẹ́ pé kò ń ṣe ọmọ tó dáa, òun gọ́gọ́ fúnra rẹ̀ tó bá gbé igbá pé kí àwọn èèyàn help òun, àwọn èèyàn á help ẹ̀, á dẹ̀ máa kó owó yẹn, á máa fi ṣara rìn di. Kò sí nǹkan kí nǹkan téèyàn fẹ́ sọ fún mi lórí ọ̀rọ̀ Ọlámídé. And as from today henceforth gan, Ọlámídé o, tó o bá fẹ́ ṣe charity ẹ, account ẹ ni kò máa gbé lẹ̀. Má gbé account àwọn tó o bá gbé, má gbé account lẹ̀. Èmi lè máa fà account àwọn account èèyàn lẹ̀ bí mo ṣe fẹ́ nìyẹn, but àwọn tó bá ṣe charity, account wọn náà máa ń fi sílẹ̀. Ẹni tó bá fẹ́ fi owó síbẹ̀, kó fowó síbẹ̀. Ẹni tó bá tí ò bá fẹ́ fowó síbẹ̀, kó má fowó síbẹ̀. Èmi kọ́ náà máa ń pè ní ìyá ọlá o. Yínká TNT lórúkọ mi. Èmi kọ́ ni wọ́n máa ń pè ní ìyá ọlá. Yínká TNT lórúkọ mi. Bàmọ́ èmi ni mo kọ́ gbé Ọlámídé wá sí orí social media nígbà tí ọ̀rọ̀ lawman, nǹkan táwọn èèyàn fi máa ń sọ pé Ọlámídé kí n bá sọ̀rọ̀, kí n bá sọ̀rọ̀ yẹn bọ̀, èmi kọ́ nìyá ọlá. Ọ̀rọ̀ Nehemiah, nígbà tí Ọlámídé, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ọmọ yẹn sọ fún mi, ó gba ilé, ẹ̀yin lẹ dáwó fún tó fi lọ gbalé. Ìgbà tó dẹ̀ tí nǹkan yẹn ṣẹlẹ̀, ó ní kó mú wá kí everybody lè rí wípé òkè o, bó ṣe ṣẹlẹ̀ léléyìí o, nǹkan tọ́mọ yẹn ṣe nìyẹn. And ìgbà tó gba ilé, tó lọ gba ilé sí àárín àwọn tenant, tí àwọn tó dẹ̀ jọ gbalé wọ́n sọ pé àwọn fẹ́ kúrò nílé torí ẹni tó gbà sílé ó ń threaten wọn, killer lòun, nǹkan kan lòun, àwọn tí wọn gbọ́rú ẹ̀ rí. Ó dàbẹ́ ẹni tó ti ń gbé nínú slum nínú Òṣòdì tẹ́lẹ̀, kó wọ́n á mú lọ sí VI. Kí lẹ expect? Kó tó débẹ̀ náà ti da ẹrù àwọn people yìí síta, òun kò bá wọn kó síta ni. Wọ́n dẹ̀ tún wá suggest, landlord yẹn suggest wọ́n fún wọn ní a room and a parlour self-contained. Ńgbà tí wọ́n mú bọ̀bọ́ yìí débẹ̀, ẹjọ́ ṣé beggar ní choice? Bọ̀bọ́ yẹn yarí, ó lóun ò lè gbé bẹ̀, ó ló kéré fóun. Kí lẹ fẹ́ kọ́mọ yìí ṣe? Everybody ní pé olè, báwo ló ṣe jólè? Tó bá jẹ́ olè ni, owó tó ń gbà lásán, òun gọ́gọ́ fúnra rẹ̀ tó bá wá sí orí social media, àwọn èèyàn á ṣàánú ẹ̀, àwọn èèyàn á rọ Ọlámídé lọ́wọ́, torí Ọlámídé gan nídìí ìrànlọ́wọ́. A lot of people, wọn ò tiẹ̀ wọn ó dàbẹ̀ ni pé wọn ò notice, ó dàbẹ̀ pé wọn ò tiẹ̀ wọn ò put Ọlámídé into consideration pé Ọlámídé gangan fúnra rẹ̀ ó need help. Tí Ọlámídé bá jẹ́ ẹni tó wà selfish, tí Ọlámídé bá jẹ́ olè, kò ní wá sí social media láti wá máa help èèyàn. Á wá sí social media láti wá solicit fún ara ẹ̀ nìkan, àwọn èèyàn á dẹ̀ help ẹ̀. But nínú wípé bí ara bí òun nínú ìnira, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ara ọmọ yẹn ò yá. Nínú àìlera ẹ̀, ó sì ń sá káàkiri fún orí olórí.
Mo dẹ̀ ti sọ fún kó má gbé account anybody tó bá rí lẹ̀ mọ́, kó má fi account ẹ̀ sílẹ̀. Ẹni tó bá wù ú, tó bá fẹ́ fún lówó, wọ́n á fún lówó. Bí ẹ̀hàn bá dẹ̀ believe ẹ̀, kó má fún lówó. But gbogbo àwọn tó ń ṣe charity, account ara wọn ni wọ́n máa ń gbélẹ̀. Alámídé should not be, òun ò gbúdọ̀ kúrò nínú wọn. Tó bá ti fẹ́ solicit fund fún anybody, kó gbé account ẹ̀ lẹ̀. Àti ṣe CAC, ó easy láti register account ẹ̀ láti ibi tí mo wà yìí. So kí Alámídé má gbé account anybody sílẹ̀ mọ́, kó máa fi account ara ẹ̀ sílẹ̀. Àwọn tó bá fún ẹ, followers Ọlámídé, tó bá tẹ́ yín lọ́rùn, tó bá mú case wá, tó bá tẹ́ yín lọ́rùn, ẹ fowó sí. Tí ò bá tẹ́ yín lọ́rùn, ẹ má fún lówó. Owó tí mo gbà, the last two money tí mo gbà fáwọn èèyàn nísìnyí, ò gbé account wọn sílẹ̀ náà. Wọ́n l'account. Mo dẹ̀ mọ́mọ́ má gbé account wọn sílẹ̀ ni. Kò dẹ́ ṣe pé bí a torí pé mo fẹ́ jẹ owó wọn nítorí mo sì ń discuss ẹ̀ láàárọ̀ yìí. Ẹ wá lọ bá wọn, kẹ́ lọ bí wọ́n wípé ìjẹ́ 10 kọ́bọ̀ sí nínú owó wọn, torí pé ìgbà míì gbówó yẹn ṣe pọ̀ tó ti ń bá kó fún wọn, wọ́n lè má rí nǹkan fi ṣe bọ̀. Tó bá rí nǹkan tó fẹ́ fi ṣe, jẹ́ mọ̀ nǹkan tó fẹ́ fi ṣe, then màá push owó yẹn out. Àwọn tí wọ́n gbowó lọ́wọ́ ìgan wọn á mọ̀ wípé òkè owó tí mo gbà yìí o, mo fi ṣe nǹkan. Ọlámídé má gbé account anybody sílẹ̀ mọ́. Ẹni tó bá wù kó fowó sí, ẹni tí ò bá wù kó má fowó sí. But tí ẹ̀yin bá jẹ́, tí àwọn tó ń sọ pé Ọlámídé ní olè bá jẹ́ aláàánú, Ọlámídé gọgọ fúnra rẹ̀ need help. Tó bá jáde sórí social media, àwọn èèyàn á máa bless ẹ̀, wọ́n á fún lówó. But nínú àìlera ẹ̀, ó tún help others. Ṣé mi mo fẹ́ lọ́lé láti lọ help àwọn èèyàn ni? Ṣé mi ni mo fẹ́ lọ́lé láti lọ help àwọn èèyàn? Ṣé mi ni mo fẹ́ kúrò bí àbọ̀mọ mi ni mo fẹ́ tì sílé kó lọ mú àwọn tí Ọlámídé mú lórí street ni? Ok, tó bá tẹ̀ wá jẹ́ pé Ọlámi ń jẹ owó, ibi téèyàn ti ń ṣe ló ti ń jẹ náà. Ọlámídé ò ṣiṣẹ́ míì. Nǹkan tó fún tó bẹ́ẹ̀ lè ṣe nísìnyí. Ok, ó ń jẹ owó, ibi téèyàn ti ń ṣe ló ti ń jẹ, kò ṣiṣẹ́ míì. Káńbèlèté owó wo lọmọ yẹn ń jẹ? Gbogbo nǹkan tó lóun fẹ́ fowó sí, gbogbo ẹ̀ ló ń ṣe. Ẹni tá à ń sọ yìí, ó ti fún ní 20,000 lẹ́ẹ̀mẹ́ta nínú àpò ara ẹ̀. Nínú àpò ara ẹ̀, ó ti fún ní 20,000. Ibi téèyàn ti ń ṣe ló ti ń jẹ. Kó má gbé account anybody mọ́. Ẹni tó bá jẹ́ follow ẹ̀, tó bá fẹ́ help ẹ̀, kó help ẹ̀. Ẹni tí ò bá fẹ́ help ẹ̀, ẹ mówó yín dání. But Alámídé ò kì í ṣe ọmọ bẹ́ẹ̀. Èmi mo mọ nǹkan tó ti transpire láàrin èmi àti Ọlámídé. Ọlámídé ò kì í ṣe ọmọ bẹ́ẹ̀. Ọlámídé ò ṣe ọmọ bẹ́ẹ̀. Èmi ti kó owó fún Ọlámídé rí, tó sọ fún èmi wípé, "Àǹtí, owó yẹn ò tó yẹn sẹ́." Àwọn fan mi ti tó fẹ́ fún Ọlámídé ní ₦20,000, wọ́n ti overpay Ọlámídé rí. Kí n tó sọ̀rọ̀ fún Ọlámídé, Ọlámídé ti dá owó yẹn padà. Ọlámídé ò ṣe oníjẹkújẹ ọmọ. Ọlámídé ò kì í ṣe olè. Ọlọ́run kó má fún wa ní àdánwò. Ó ní àdánwò ti ara ẹ̀ fúnra ẹ̀ tóun náà ń bá fà á. Tí ò bá ń ṣe ọmọ alálùbáríkà, kò ní máa bọ́ sí street kó máa ṣàánú anybody. Ẹni tó yẹ káwọn èèyàn gan máa pè kó máa ṣàánú fún ni. So bí ò bá gbowó fún anybody gan, tó nǹkan bá wá sí social media, àwọn èèyàn á help ẹ̀. Irú àwa yìí gan á pè àwọn èèyàn kí wọ́n help Ọlámídé, wọ́n á dẹ̀ help ẹ̀. Kí ló dé? Gbogbo wàhálà tọmọlọmọ ń ṣe káàkiri, ó wà asthmatic. Bí mo ṣe ń bá sọ̀rọ̀, ó ń sọ bí mo ṣe pè láàárọ̀ tí mo ń bá sọ̀rọ̀ gan, ẹ̀mí ò sí sílẹ̀. Ṣé nísìnyí tí Nehemiah bá yọ, tó bá lọ pa, tó bá pààyàn síyàn, tó bá pààyàn sí Ọlámídé lọ́rùn, kò ní rí bẹ́ẹ̀ mọ́ náà. Landlord dẹ̀ ló ti tì wọ́n síta. Ọlámídé kọ́ ló nílé. Ọlámídé kọ́ ló nílé náà. Ó lọ gbalé ní. Landlord dẹ̀ ní kó wá gbowó padà, òun ò fún wọn nílé mọ́. Òun dẹ̀ kọ́ ló nílé. Kó tó débẹ̀, landlord ti tì wọ́n síta. Kò sí nǹkan tó máa bá wọn ṣe. Ó máa bá wọn gbé owó, ó máa bá wọn gbé ẹrù yẹn bọ́ síta ni now. And mi ò dẹ̀ fi pé bóyá ó ṣe nǹkan tó bad láti jẹ́ kí àwọn tó fún ní owó kọ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Tó ara nǹkan tẹ́ máa fi mọ̀ wípé kò ń ṣe onímọ̀nà fìkí ọmọ nìyẹn. Wọ́n lè má gbé sí live pé àkíní máa bí àwọn èèyàn nínú o, má jẹ́ ń gbé sí live, á dẹ̀ keep ẹ̀. Ẹni tí obìnrin yẹn dẹ̀kẹ̀rẹ́ tẹ́ ẹ sọ wípé ó ń rìn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣóbìnrin yẹn ló máa kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ ni? Wọ́n bá bandage lẹ́sẹ̀, wọ́n rí tó ń ta múrege. Ọlámídé náà ṣe mọ̀ wípé ó ń parọ́ ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣóbìnrin yẹn ló máa kọ́kọ́ parọ́? Nígbà tó jẹ́ pé àwọn èèyàn wa tó kówó jẹ, wọ́n dákú.
nínú kóòtù. Àwọn governor tí wọ́n mú tọ́kọ́wọ́ jẹ, wọ́n ń sunkún. Ìgbà tí gbogbo wa la rí ẹni ta ní tọ́ ní pé kó wá ṣírò owó tó kó jẹ. Gbogbo wa la rí tó dákú nínú kóòtù tí wọ́n ń fẹ́ ara ẹ̀. Gbogbo wa la rí senator tí wọ́n sọ pé kinní kan tó dákú, tó dọ̀rọ̀ wípé wọ́n fẹ́ gbé sí kóòtù, tó dákú. So irú pé obìnrin yẹn ó fi bandage sẹ́sẹ̀ ẹ̀, ó ń ṣe tamurege jìgá. Yes, ọ̀nà tó lè fi gba owó, ọ̀nà tó lè fi rí owó gbà lọ́wọ́ àwọn èèyàn nìyẹn. Òun náà ní pé kò ń da, òun náà ló ní pé òun náà ní kò ń da bí ọgbọ́n ni. Ẹ̀yin èèyàn wa, kí ló dé tá a bá ń ṣe nǹkan, jẹ́ ká máa rántí ọjọ́ àti sùn? Kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ yín máa ń fi oore fútú ní ṣe náà? Kí ló dé tẹ́ máa ń fi ìdí olóore gúngi? Kí ló dé tẹ́ máa ń fi ògìdí olóore gúngi? Kí ló dé tẹ́ fi máa tó jẹ́ pé ẹni tó bá ń gòkè, ẹ máa ń fẹ́ fà wálẹ̀ ni? Kí ló dé tínú yín ò kí ń dùn sí nǹkan ìlọsíwájú ọmọ làkejì? Kí ló dé táyé yín rí báyìí? Kí ló dé tẹ́ sọ ayé yìí bẹ́ẹ̀ ni wípé ẹ̀ ní lọ mọ́? Kí ló dé tẹ́ sọ, tẹ́ wo ṣùṣù, tẹ́ wo ojú ọ̀run, tẹ́ wo wípé yes, ilé ayé yìí, ojú ọ̀run bó ṣe tó yìí, mo fẹ́ kú sáyé ni? Kí ló dé? Kí ni Lámìdé ṣe? Kí ló ṣe? Ẹ̀ẹ́dẹ̀ filẹ̀, ẹ filẹ̀ náà. Ó ní tó bá jẹ́ pé inú ìlú ìlọmọ yẹn wà, special needs ni, a máa gba owó ìjọba ló máa tọ́jú ẹ̀. Family tó bí gan, wọ́n ti ọmọ, ó ní nǹkan tó máa ṣe lórí ọmọ yẹn. Ká nínú ìlú yìí, inú ìlú yìí ló wà, nínú àìlera ẹ̀, ó tún bọ́ sínú street. Ẹ̀ẹ́dẹ̀ fi lọ́rùn lẹ̀, ẹ filẹ̀ náà. Kó má gbé account anybody sílẹ̀ mọ́. Ẹni tó bá fẹ́ fún lówó, kó fún. Ẹni tí ò bá ní fún, kó fi sílẹ̀. Ọlámídé, Yínká pè wọlé. You can call in now, Yínká. Let me even call me call speaker music. Let me call, let me call, let me even call. Kí ló dé? Where's the speaker? Speaker. Kó lè loud.
Hello, ma.
Hello, Ọlámídé. Oh, mo wà live. Ṣé o lè ṣàlàyé bí kinní yẹn ṣe rí?
Ok, ma, màá ṣàlàyé pé fún yín, ma, torí ìta mi wà báyìí. Nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé concerning Mr. The Maya issue, nípa nǹkan tó ṣẹlẹ̀ ní ìjẹta tí àwọn èèyàn wò dé, èmi Ọlámídé fúnra mi gangan gan mi lé wọn kò ní, which I cannot do so because of the kids. Nǹkan tó ṣẹlẹ̀, ọjọ́ tí mi lọ sí Shoprite ní Festac, àwọn ọmọ yẹn kéékèèké mi gbà tó lẹ́pọ̀, wọ́n fi fọ́tò ìyá wọn wọ̀n mi, tó ń sọ pé ìyá wọn wọ́n ní accident, pé wọ́n wà nílé, pé wọ́n lè rìn, pé bàbá wọn gan tún ní asthma. So I was moved. Mi dẹ̀ lọ síbi ilé ẹ̀rìn, mi dẹ̀ rí pé okay, there are àwọn people ìwòótọ́ ni or something like that. So I put their case on my own platform tó lẹ́ pé gbogbo ayé yìí, and people donate money to me. So mi dẹ̀ wá wò pé, ah, mi lè lọ gba a room fáwọn family with six children kan wá wà nínú àràmú or something like that. Okay, let me do something better. Discuss the way the husband explained to me pé òun pé iṣẹ́ business lòun tà tẹ́lẹ̀, pé ilé táwọn ń gbé tẹ́lẹ̀, pé gas ló explode ẹ̀, tó ń pè fast gan, òun tún lose ọmọ méjì on the incident or something like that. No, pé well, since ó yẹ pé tí bá gbalẹ̀ fún máa ìdí rẹ̀ tún fún lówó, ó máa lè manage, ó máa lè take care àwọn family ẹ̀. Ìtúrẹ̀ mi ṣe lọ wá two bedroom flat fún wọn ní Ìkòròdú, which I paid immediately. Bá tí mi rí ilé ẹ̀, mi dẹ̀ sanwó immediately, and then they move in on Thursday before Easter Friday. Mi ra chair, bed one, everything was complete, go gas cooker, food stuff, everything was complete in the house. On Easter Sunday, I went to the house. Mi lọ bá wọn ṣe Easter Sunday. Mi dẹ̀ present ₦45,000 fún Mr. Jeremiah pé, "See, Mr. Jeremiah, all this money, use it to start something doing so that you can move up with your family." I know the reason why I gave him that 45,000 naira, because that is not the money I wanted to give.
Èèyàn burú o.
Because mi fẹ́ wo bó ṣe. Hello, ma.
Mo ń gbọ́, ẹ máa sọ̀rọ̀ ẹ lọ, Lámìdé.
Because mi fẹ́ wo bí ó ṣe máa ná Owó yẹn sí, n fẹ́ wo bó ṣe máa serious. Maybe he serious, because I wanted to give him more than that, maybe 150,000 or 200,000. Wọ́n pe ọkọ mi sọ pé, "Ọlámídé, má dédé waste owó báyẹn, keep owó yẹn for the meantime, wo bí àwọn people ṣe máa," because I was seeing the reaction bí bó ṣe ń ṣe ní ẹ̀yìn ìjọ mẹ́ta, nítorí ẹ̀mí ṣe fún ní ₦25,000 lójú live stream, ló ṣe pé mi ṣe behind the scene or something like that. So Easter Sunday lọ, on Monday, Tuesday, Mr. Jeremiah call my PA, which is Kelechi, trying to call Kelechi and Yinka. Ó ń sọ, in fact, Kelechi and Yinka ló ń fún mi ní feedback kan tó ń ṣẹlẹ̀, tó ń sọ fún Kelechi pé ẹ call Bọ̀dá Olúmídé, that our former house wey we dey stay for there, that our Pako house, make e go lock am, make e go put security for there.
Can you imagine?
We no wan make our property lost for there. Wọ́n pe kí ni àwọn nǹkan tí máa ń fi síbẹ̀? Ọjọ́ Sunday tí mi lọ síbẹ̀, tí mi lọ rescue ajá, kò sí kankan bẹ́ẹ̀. There is nothing good, there is no all, gbogbo ẹ̀ dustbin ni ó wà nínú ilé or something like that. So I was like, kí ni máa ń ṣe or something like that. So ìyẹn ò tẹ̀ ká yẹn kún. The next thing, ó pe Yinka, ó sọ, I was with Yinka that very day. In fact, I was in one project in Ikeja along. He now called Yinka, "Yinka, call Boda Olumide, my wife is not feeling fine. If you come and carry my wife to the hospital." Yinka now asked Mr. Jeremiah, "What about the money Boda Olamide give to you? 45,000. What do you use to do?" Oh, and we have used the money to buy drugs or kìnìún kan kìnìún kan.
Tẹ́ ń gbọ́.
So wọ́n ṣá, I don't know that pé wọ́n ti ń jà pẹ̀lú òun àti landlord. Sọ́dẹ́kì dé láti pè mí, agent tó fún wa lé ẹ̀, ó pè mí. In fact, the way that man was talking to me was not very happy, because òun kan máa ń follow gbogbo program mi. Ó ní, "À, Bọ̀dọ̀ Ọlámídé, you need to come o, you need to talk o concerning this family issue." Mi ní, "Kí ló ṣẹlẹ̀?" Ó ní, "There is fire on the mountain o." "What happened?" Ó ní concerning this family issue tó lẹ́ pé mi kó wọn sún nílé. In fact, as it was now, wọ́n ní in fact one of their labour ó kókó nílé because of this Mr.
Nítorí family yẹn.
Jeremiah, pé ó ń kókó nílé because of this Mr. Jeremiah issue. Wọ́n ní pé kí ló ṣẹlẹ̀? Agent wa ń ṣàlàyé fún mi pé number one, pé every morning àárọ̀, Mr. Jeremiah pẹ̀lú ìyàwó ẹ̀, wọ́n máa máa pariwo as early as possible, 3 a.m., wọ́n máa máa pariwo, wọ́n máa máa pariwo, wọ́n máa máa jà, wọ́n máa máa jà, wọ́n máa máa jà nínú compound. Ìfà gbogbo àwọn labours wọ́n weakness or something like that. Wọ́n ní kí ló fa jà? Agent wọn ìyẹn kọ́kọ́ pé ìfà gan àwọn ọmọ tún jáde kò nínú resident wọn, wọ́n tún lọ sí another labours compound, ọ̀nà nǹkan 1 2 3 sí ara ògiri, which is not supposed to be so. Labour kan wà ń bẹ̀ tó lẹ́ pé òun ló bí flower sínú compound yẹn, àwọn ọmọ yẹn ló ń destroy flower yẹn or something like that. Wọ́n ní òkè ẹsẹ̀ mọ̀ kan tó ṣẹlẹ̀ mi sí lára, but tó bá ti di ọjọ́ Sunday, which is last upper week Sunday, màá wọ́n Kìlẹ́sì Àyìnká pé kó wá wo situation, kó wá wo nǹkan tí ó ṣẹlẹ̀. The next thing, agent yẹn pè mí, ó ní landlord wá pé kó kókó lé, pé òun fún ọ ní 3 days, pé kó kókó lé, pé òun máa inform òun ọ padà, pé òun ò fẹ́ gba àwọn family sùn lé, pé the wahala ìtumọ̀, everybody are complaining. In fact kan CDA ọ̀n rìbáìtì àwọn tenant yẹn rí. In fact, CDA ọ̀n revite àwọn tenant yẹn rí, pé CDA ò revite wọn because of this family issue or something like that. So èmi dẹ̀ ní okay, kí Kele ṣe pẹ̀lú yín ká lọ on my behalf, because I was not feeling fine then. Àwọn ń pè mí because I was not feeling fine then. So Yínká wá lọ ní last week, Yínká pẹ̀lú Kelechi wá lọ last week Sunday. Because tó ń gbàgbọ́, in fact, I was sharing tears. I was crying because Yínká and Kelechi, there was no able happy. Mr. Jeremiah fojú wọn rí màkú, which I have the video here. I can send it to you. Nǹkan táwọn Yínká pẹ̀lú Kelechi record. Concerning what they told me, Yínká and Kelechi, wọ́n sọ fún mi pé bàtà wọn débẹ̀, àwọn try láti sort out things and everything. Mr. Jeremiah pẹ̀lú ìyàwó ẹ̀ bẹ̀rẹ̀ sí máa pariwo, tó ń sọ pé, "I'm a ex militant, I will kill anyone, I'm a killer," kìnìún kan kìnìún kan. Ìfà gan, ó fẹ́ ẹ Mr. Jeremiah fẹ́ nà Kelechi pẹ̀lú Yínká ní ọjọ́ yẹn or something like that. So ìgbà tó ń ṣáà ń fa ọ̀rọ̀ yẹn lọ́jọ́ yẹn, agent wa ní okay, since lẹ pé landlord tó ní ilé ìgbọ̀rọ̀ kò fẹ́ àwọn family ilé yìí mọ́, Okay, there is a room and parlour in another street, the third street in this house.
Ṣé ń gbọ́ o?
Ṣé ń gbọ́ mi, ma?
Mo ń gbọ́ ẹ, àgbọ́yé.
Only if in fact there is a room the third street pé kán lè afford it. And in fact, they can also afford to pay the rent, the next payment tó yẹ pé ó cheap gan. Jeremiah ni ẹ pé àwọn wá lọ síbẹ̀. Ìgbà tó ń lọ síbẹ̀, wọ́n lọ owó yẹn. Mr. Jeremiah ni ràdà tóun wá síbi room and parlour yìí, òun máa rádà padà lọ sí ilé pákó ẹ̀ ọkìnrin kan ọkìnrin kan.
Okay, that's fine. Ṣé Yínká wà bẹ́ẹ̀?
Room and parlour.
Ṣé orí mi ò fẹ́ dá sọ̀rọ̀ yìí, but mo kàn fẹ́ try láti create cause erase impression about Olamide. Olamide ò kí ń ṣolè. Olamide ò dẹ̀ wà dubious. Olamide ò, ṣé ò ń gbọ́ mi?
Yes, ma.
Láti èní yìí lọ, mi ò pa láṣẹ fún ẹ o. Ṣo mọ̀ pé adult ni ẹ? Má gbé account anybody, any victim tó bá rí, má gbé account ẹ sílẹ̀ mọ́. Account ẹni kó máa fi sílẹ̀. Ẹni tó bá fẹ́ help ẹ, kó help ẹ. Ẹni tí ò bá fẹ́ help ẹ, kó mú dání.
Yes, ma.
Má gbé account any victim sílẹ̀ mọ́. Gbogbo àwọn tó ń ṣe charity, kò sí anybody tó ń fi account ẹ̀ sílẹ̀. Èmi ò fẹ́ dá sọ̀rọ̀ ẹ because mi ò mo ń try láti run away from trouble.
Yes, ma.
You understand?
Yes, ma.
But tó bá sì ní nǹkan míì tó fẹ́ sọ káwọn èèyàn gbọ́, kó sọ̀rọ̀.
Yes, ma. Yeah, nǹkan máa tọ̀ more light because àtàná tí wọ́n ti sọ̀rọ̀ mi lórí social media, tó ti ń pè mí, tó ti ń Google mi.
Ok, gbé fóònù fún gbé fóònù fún Yínká.
So
Hello, ma.
Yes o.
Hello. Good afternoon, ma.
Yeah. Good afternoon, Yínká.
Ma, when this is what I just want to say, ma. Thank you so much.
Sọ Yorùbá, sọ Yorùbá.
God bless you, ma. Nǹkan tí mo kàn fẹ́ sọ leléyìí, ẹ ṣé gan ma, Ọlọ́run á bá mi dúró tì yín.
Àmín.
A lọ sí ilé Mr. Jeremiah, a lọ sí Ìkòròdú, èmi àti PA. A lọ rí Mr. Jeremiah just to ká lè fi àlàáfíà sí i, kó má sí wàhálà. But ìgbà tá a máa débẹ̀ lọ́jọ́ yẹn, Mr. Jeremiah ò mọ̀ pé à ń record òun. A ṣe video recording, kò mọ̀. Because we want him to actually show us the kind of person he is. So we went there in peace, and Mr. Jeremiah was so, so aggressive. Ó sọ̀rọ̀ sí wa pé Olamide is owing him money. Ola is his right, is his money. Olamide should come and be running things. Pé k'Olamide máa wá run things pẹ̀lú òun bó ṣe ń bóun run ẹ̀ tẹ́lẹ̀. So we were like, "Ah, Olamide is not running anything with you. Ọlọ́run kàn lọ Ọlámídé láti gbé ẹ síta káráyé ràn ẹ́ lọ́wọ́ ni. Ọlámídé dẹ̀ ti sìn ẹ́ débi tó máa sìn ẹ́ dé. Ó ti fi Ọlọ́run sílẹ̀ kọ́lọ́run bẹ́ẹ̀ gbẹ́rù ẹ̀ láti bẹ̀. Pé o ò lè expect Ọlámídé kó máa wá fún ẹ lówó kó kàn máa fi mu ògógóró, kó máa fi ṣe oríṣiríṣi. Pé as a family man, you need to go out there and work so that you'll be able to cater for your family." The next thing, only don't tell me that. It's my right.
Can you imagine?
It's my money. I know what I am saying. This, that. Ah. So we try to calm him down. But we make him understand that this landlord, the present landlord, ilé tó wà yìí, landlord yẹn ní òun ò fẹ́ rí ẹ ní ilé òun mọ́ pẹ̀lú àwọn family ẹ̀. Okay, àwa ti bá àwọn agent sọ̀rọ̀. Wọ́n náà wọ́n ti rí room and parlour self-contained tó máa move lọ. Jẹ́ ká lọ wo bẹ̀. Ká lè mọ bá ṣe máa bẹ́ẹ̀ clean níbẹ̀. Kó lè move ẹrù ẹ lọ síbẹ̀. Àwa dẹ̀ ń ṣe gbogbo yẹn fún because I feel pé tòótọ́ tòótọ́ ẹsẹ̀ ń dun ìyàwó ẹ̀, tí a mọ̀ pé ẹsẹ̀ ò dun ìyàwó ẹ̀, pé wọ́n kàn fi ń parọ́ gba owó ní ọwọ́ àwọn èèyàn ni. Nígbà tá a dẹ̀ máa dé a room and parlour self-contained yẹn pẹ̀lú Mr. Jeremiah àti caretaker yẹn, Mr. Jeremiah sọ pé instead tí òun máa fi wọ, tóun máa fi gbé room and parlour self-contained yìí, òun máa kúkú lọ sí ilé pákó òun because ọba lòun nínú ilé pákó tòun, òun àtàwọn ọmọ òun ò lè máa share toilet ẹyọ kan.
Can you imagine?
So I was forced to ask him one on one that I am so sorry, sir. Your former compound tó jẹ́ pákó house, you ẹ̀ ní toilet níbẹ̀ now. For the fact that Olamide took you to a place where you were so comfortable, having like three toilets, one for you, one for your wife, one for the children and all that. Pé kò ń
Òun gan ṣe mistake. Ilé yẹn gan ti tóbi jù fún ilé yẹn gan ti tóbi jù fún wọn.
Jù. Yes, pé báwo ló ṣe fẹ́ máa san owó ilé tí Ọlámídé bá ti yọwọ́ kúrò nínú ọ̀rọ̀ ẹ̀? Pé it's like God want to use this to correct the mistake. Pé I will advise you to take this.
Yínká, jẹ́ kí n sọ kinní kan fún ẹ.
Ṣé ẹ gbọ́ mi, ma?
Gbogbo nǹkan tó ń sọ Ọlámídé ti sọ.
Alright, ma.
Ṣé orí nǹkan tí mo fẹ́ sọ fún yín henceforth? Owó kó máa lọ sí account Ọlámídé. Adult ni yín o, mi kò máa sọ tèmi ni o. And Ẹ bá fẹ́ gba ilé fẹ́lòmíì àbí nǹkan kí nǹkan tẹ́ ẹ bá fẹ́ ṣe fún èèyàn, ẹ jẹ́ kó máa wà nínú yín pé ẹ fẹ́ empower èèyàn, because tẹ́ ẹ bá sọ pé ẹ gbalé, ẹ fúnyàn lówó, after tó bá náwó yẹn tán, after tí owó ilé yẹn bá tán, ṣe ẹ sì fẹ́ continue láti máa bá san ni? Your main priority is to empower people pé okay, o ò níṣẹ́ ló ṣe ń sun títì, kí iṣẹ́ wo ló lè ṣe tí mo kẹ́ start èèyàn in business, kẹ́ wá máa sọ fún wọn pé mo ti start yín yìí o, lẹ́yìn eléyìí mo ti fún ẹlẹ́ja o, don't come back to me.
No.
Tẹ́ bá start èèyàn ní business, tẹ́ dẹ̀ fún ní bóyá ẹ gba small place fún tó ń gbé, ẹ sọ fún pé ẹ máa sọ ó à small place tí mo gbà fún ẹ tó ń gbé yìí o, owó eléyìí tí mo san o, after eléyìí mi ò sanwó mi mọ́ o, mo ti fún ẹ nílé, mo dẹ̀ ti start business pẹ̀lú ẹ, this business should pay your bill, don't come back to me. But ẹ bá gbalé fúnyàn, tẹ fún lówó kó ná, tí ilé yẹn bá due, báwo ló ṣe fẹ́ sọ? Ó máa padà sínú ìṣẹ́ yẹn náà ni.
Bẹ́ẹ̀ni.
Anyway, ṣó mọ̀ pé mi ò ń ṣe mentor yín, èmi ò kàn lè gbọ́ ọ̀rọ̀.
Mummy, ẹ má bínú mà. Ẹ̀mí kan tí investigation tá a ṣe, mummy, a discover pé ìkan nínú àwọn tó ń jẹ́ followers Ọlámídé, that woman ló gba ó béèrè nọ́mbà Mr. Jeremiah lọ́wọ́ Mr. Ọlámídé pé òun fẹ́ máa fún Mr. Jeremiah ní 20,000 naira per month, pé òun fẹ́ bá sọ̀rọ̀ one on one. And that day I could remember that I was trying to stop that, but mi ò mọ̀gbà tí Mr. Ọlámídé padà
Ok, níbo ni woman yẹn ń gbé? Níbo ni woman yẹn ń gbé?
Abroad ló wà.
Ó wá gba nọ́mbà, ó gba nọ́mbà ta ni?
Ó gba nọ́mbà, oh, yes, nọ́mbà Mr. Jeremiah. So according to our investigation, she has been the one telling Mr. Jeremiah that Olamide is using him to make money. Olamide has made millions on him. Is his right.
Ok, ó ní máa gbọ́ o, if I get, tí bá yẹ pé mo get it right, ó ní woman kan labroad, ó gba nọ́mbà Mr. Nehemiah.
Bẹ́ẹ̀ni.
Ó wá sọ pé òun máa fún Nehemiah lówó. So woman yẹn ló wá ń pe Nehemiah. Woman yẹn wà labroad báyìí, òun ló ń pe Nehemiah, ló ń sọ fún Nehemiah pé ó lè lọ Ọlámídé, Ọlámídé is a scam. Ṣé woman yẹn sọ, ṣé Nehemiah sọ orúkọ woman yẹn fún yín?
Kò sọ fún wa.
But ó ní woman yẹn ń gbé labroad.
Oníjọ́ yẹn bá ṣe débẹ̀, ó sọ fún wa, ó ní pé woman tó ń pe òun, ó sọ gbogbo iye tí wọ́n fọ́ Lámìdé fóun náà, pé owó ti tòun ni. So Kọ́lámídé
Ṣé woman yẹn sọ wípé, listen, ṣé Ọlámídé lọ sọ fún woman kan labroad pé iye tó fóun lélẹ́yìí ní, débi tí woman yẹn sọ fún Nehemiah wípé òun mọ iye tó fún?
This is what happened, ma. Mommy, this is what happened. Ìgbà tí wọ́n ń ṣe show Mr. Jeremiah, the phone was on speaker. Everybody ló ń gbọ́ iye tí wọ́n donate fún Mr. Jeremiah.
So woman yẹn wá lọ pé Nehemiah pé iye tó donate fún leléyìí, pé o lè lọ Mámídé.
Yes, that is what happened. Of which kò ń ṣe ẹ mọ̀ tí gbogbo èèyàn bá promise, kò ń ṣe gbogbo èèyàn náà ló
Olórí burúkú nírú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn.
To the extent that Mr. Jeremiah was telling Olamide that woman yẹn sọ fóun pé èèyàn kan promise àwọn ọmọ òun márààrún ní scholarship, póun dẹ̀ ti kówó ẹ̀ fọlámídé, irú nǹkan bẹ́ẹ̀ ò dẹ̀ ṣe.
No, woman yẹn sọ pé òun ti kówó fọlámídé.
Pé ẹni tó woman yẹn sọ fún Mr. Jeremiah that èèyàn kan ó pé èèyàn kan wà ní àwọn fans Ọlámídé tó promise àwọn ọmọ Jeremiah ní scholarship, pé kí Mr. Jeremiah máa gbà ó, pé olè lọ́lámídé, pé because ẹni yẹn ti sanwó scholarship s'account Ọlámídé, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀.
Jésù.
Reason gbogbo ìsọkúsọ tí woman yẹn ń sọ fún Mr. Jeremiah, òun ló ń jẹ́ kí Mr. Jeremiah máa bá wa jà, kó máa bá wa fa wàhálà tá a bá ti dé.
Anyway, máa gbọ́, ṣọ́bọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni wípé kékeré la gbọ́n tó fi ń ta ni. Tí n bá ṣe tán, màá sọ fún Ọlámídé bó ṣe máa deal pẹ̀lú Nehemiah. Mo lè má sọ ń bí, but màá sọ fún Ọlámídé. Mi ò fẹ́ mọ ẹni tí Nehemiah mọ̀ labroad. Màá sọ fún Ọlámídé bó ṣe máa deal pẹ̀lú Nehemiah. And láti èní lọ, ẹ má gbé account ẹ sílẹ̀ mọ́, má gbé account ẹ ẹni victim yín sílẹ̀ mọ́. Account yín ni kẹ́ máa fi sílẹ̀. Ẹ má fúnyàn lówó mọ́. Tó bá ti dáwó fún ẹ, according to problem téèyàn bá ní, tó bá jẹ́ ẹni tí ò nílé, ẹ gbalé fún, ẹ start ẹ up in business, ẹ dẹ̀ jẹ́ kó mọ̀, kẹ́ jẹ́ káwọn tó dáwó fún yín mọ̀ wípé ẹ ti gbalé fún ẹlẹ́ni yìí o, ẹ dẹ̀ ti start ẹ ní business o. After eléyìí, òun ló máa sanwó ilé ẹ̀. Business tẹ ṣe, tó bá wù kó jẹrun, inú ẹ̀ ló máa fi máa jẹun, and that is all. Èèyàn nígbà tẹ bá state, tẹ bá wà lórí ẹnìkan, Tẹ̀dẹ̀ ń ṣe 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 lórí ẹnìkan, ìgbà wo lẹ fẹ́ help ẹlòmíì?
That's true.
Ìgbà wo lẹ fẹ́ help ẹlòmíì? Ẹni láti start wọn on something as no matter how small, start them on something. Ẹ wo ìṣòro èèyàn ní kẹ́ fi gbalé fún. Ẹ wo ibi tí èèyàn ti ń bọ̀, ẹ wo history, níbo ló ti gbé rí, irú life wo ló ti live rí. Ẹni tí ò gbé ní flat rí, tí ò gbé ní Ìkòyí rí, tẹ wá mú kúrò ní Mushin, tẹ lọ gbalé fún ní Ìkòyí, ẹ bà yí ẹ̀jẹ̀ sí ni. Ẹni tí ò gbé ní room and parlour rí, tẹ lọ gba flat fún, ẹ bà lé ayé ẹ̀jẹ̀ sí rí ni. According to ibi téèyàn ti ń bọ̀, according to ibi tí èèyàn ń gbé, ibi ẹ̀ lẹ máa ti gbalé fún. Because eléyìí sì, ìwọ àti Námídé gan ẹ jẹ̀bi. Ẹni tó ń gbé nílé pákó, tẹ lọ gba three bedroom fún láàárín àwọn èèyàn tó yẹ pé bí àwọn ò gbé ní a room rí, kí lẹ expect? Ẹ máa wò ó ní ẹ máa tẹ bá ti wá gbalé yẹn, ẹ dẹ̀ dá wọn lókòwò and that is it. Ẹ ti ṣetán, ẹ ti move on nìyẹn. Ó mọ̀ pé èmi sọ wípé èmi kọ́ ni mò ń, èmi ò ń ṣe mentor Ọlámídé. And
Mommy, that's why we need you. We need you. We need you more. We need you. We need you to. We need you. Ma, tí ẹ̀yin àgbàlagbà náà lẹ sọ pé tí.
Mò ń gbọ́ ẹ.
Hello. Ẹ̀yin àgbàlagbà náà, ẹ má bínú mà, ẹ̀yin àgbàlagbà náà lẹ sọ pé ẹ tá a bá fi ọwọ́ ọ̀tún bá ọmọ wí, àfi tòsì fámọ́ra.
Hello, mò ń gbọ́.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ ní láti fa Ọlámídé Foundation mọ́ra. Ẹ̀yin lẹ jẹ́ kí Ọlámídé jáde tí gbogbo ayé mọ̀. Ẹ má padà lẹ́yìn ẹ̀ gẹ́gẹ́ bí abiyamọ tòótọ́. This foundation needs you. We want you to stay with us. Please, ma.
Ẹ ó mọ nǹkan tó ṣẹlẹ̀ sórí last time nígbà tí kinní kan. Ẹ ló mò ń gbọ́ Ọlámídé. Yeah?
Yes, ma, mommy, ẹ jọ̀ọ́, tí Ọlọ́run mi fi kúlẹ̀ àbíamọ bẹ́yìn. Because I know you are the one that make me know social media and let lift ọwọ́ mi sókè if I don't ma, because I'm not nobody on social media before. But please, ma, ẹ jọ̀ọ́ ma, I need you, ma, because mo mọ̀ pé a lot of people ti ń pè yín tẹ́lẹ̀ pé wọ́n like bu yín, wọ́n insult yín. Ẹ wò, ẹ gbàgbé ẹ̀ torí wọ́n ti mọ̀ pé yes, ẹ̀yin mummy mi, ẹ̀yin ni, something like that. I know that you are above in trouble. That's why wọ́n ṣe ń sọ bó kọ yẹn. But mommy, please, ma, I will need you to be advise me. I need you to be close to me, ma. Please, ma. Aunty Yinka, ẹ jọ̀ọ́ tó you can't you, ma. I can't, I'm nobody, ma. Please.
With that, I'm nobody as well, but ó mọ̀ pé èmi ò fẹ́ wàhálà ni, ó ṣẹ̀ mí.
Yes, ma.
Mo sá fún wàhálà ni because last time tọ́rọ̀ ṣẹlẹ̀, wọ́n bú mi. Bó tiẹ̀ jẹ́ pé mi ò ṣépè fún ẹ, mi ò bú ẹ, mo tọ́ ẹ sọ́nà ni. Èmi náà bímọ ọkùnrin, bí bá ṣe fẹ́ kó rí fún ẹni kó ṣe rí fún mi tọmọtọmọ.
Yes, ma.
Abiyamọ lèmi, abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, mi ò sá fún ẹ.
Yes, ma. Ma. Yes, ma. Yes, ma. There is something going on right now concerning Mr. Jeremiah. So, mi fẹ́ ṣàlàyé kan fún yín. Máa ẹ̀ ń sìn, èmi àti máa ẹ̀ jọ máa meet. He is one of my followers. Ó rí Mr. Jeremiah ló wá ló pè mí lánàá. Ìfá kan gbogbo kọ́tàjọ sọ mi record ẹ̀. Ó sọ pé ibi táwọn ń gbé tẹ́lẹ̀ ní Monkey Estate ní Àjà ní Lẹ́kì.
Àbókí.
Àbókí Estate ní Àjà. Before wọ́n ti before tó demolish bẹ́ẹ̀, ibẹ̀ ni Mr. Jeremiah pẹ̀lú ìyàwó ẹ̀ ń gbé tẹ́lẹ̀. Pé ìfà gan òun tún ní more evidence, àwọn èèyàn tó mọ Mr. Jeremiah dénúdénú dáadáa, pé òun ní wọn, which is a máa ti máa ẹ̀ pẹ̀lú àwọn other four people tó lẹ́ pé wọ́n tún mọ Mr. Jeremiah ibi tó ń gbé tẹ́lẹ̀ ní Àbókí Estate tẹ́lẹ̀. Àjọ máa lọ sọ́dọ̀ Mr. Jeremiah torí they say the law of things about Mr. Jeremiah, which I did not.
Ọlámídé, ò ní dẹ́bọrúbi. Oore tó máa ṣe tó máa tì ẹ́ sẹ́wọ̀n, òrìṣà òkè àti ẹlẹ́dàá gbogbo abiyamọ ayé ò ní jẹ́ kó ṣe. That is why when you tó bá rí, it's not every, àwọn míì wà ní street gan tó yẹ pé tó bá ó better kó help ẹni tó yẹ pé ó wà able tó wà nínú ilé ju kó help ẹni tó wà ní street lọ́ngbà míì.
Yes, ma'am. Yes,
Because mo rí pé tó o bá fọgbọ́n ṣe, o máa get more of this. Ṣé o mọ̀ pé mo ti pè é ní kọ̀kọ̀, you need me, you need me, tó ń sọ yìí, ká ní pé o máa ń listen gbogbo ìgbà tí mo máa ń pè ẹ́, a lot of things tó ń ṣẹlẹ̀ sí ẹ̀ sì kò ní máa ṣẹlẹ̀ sí ẹ. Ẹlòmíì wà tó yẹ pé inú ilé ló wà, wàá ṣoore fún gan, ó máa pè ẹ́ ju kó lọ ṣoore fẹ́ni tó wà ní títì lọ, because àwọn míì wà ní títì tó yẹ pé wọn ò nídìí oore, wọ́n ń fi kinní yẹn jalè ni.
Yes, ma'am.
So nísìnyí, látẹ̀ní lọ, your mind now ni wípé o fẹ́ empower èèyàn, o fẹ́ empower èèyàn ló wà lọ́kàn ẹ̀ nísìn. O fẹ́ máa empower èèyàn ni. Tó bá dẹ̀ ti empower wọn, Don't go back to them. But jẹ́ kí gbogbo ayé mọ̀ pé owó tó ti dá ẹni ilé léyìí o, owó yẹn ló máa tọ́ ìṣòro ẹ̀.
Bẹ́ẹ̀ni ma.
Irú Nehemiah yìí sìn, kò dẹ̀ tó assist èèyàn, you have to investigate. Tó bá jẹ́ pé o ti ṣe investigation ẹ̀ from the beginning ni, èyí tó ṣẹ̀ṣẹ̀ ń gbọ́n sí wá ti mọ̀ kó tó dáwọ́ lé rárá.
Honestly speaking, ma.
But you have to investigate. Lára àwọn investigation ẹ ni pé kò bá ẹni tí o mú ní street, níbo ló ń gbé, kò bá àwọn tó ń bá gbé, kò bá wọn sọ̀rọ̀, àwọn family, wàá ṣe thorough investigation kó tó gbé wọn wá.
Yes, ma.
Tó bá ti wá certify pé yes, ẹni need the help, then you go further. Ṣó wá rí help yẹn náà, you cannot continue forever to help people. He must have a stop, he must have an end. And bó ṣe lè ní end, okay, ọmọ tó lóyún tí mo gbé wá nísìn, mo ti kó àwọn owó kan fún, ó send nǹkan tó fi owó rà, ó ra ẹrù ọmọ, ó send ẹ̀ sí mi láàárọ̀ yìí. Iṣẹ́ tó ń ṣe, ó ṣiṣẹ́ fún 5,000 lóṣù. Mo ti pe ọ̀gá tó ń bá ṣiṣẹ́, ọ̀gá yẹn dẹ̀ ti confirm pé 5,000 lòún sọ fún lóṣù. Mo ti sọ fún láàárọ̀ yìí, stop iṣẹ́ ẹ̀, o ti lóyún, mi fẹ́ kó lọ síbi iṣẹ́ yẹn mọ́. Èlò ní owó? Ok, ó ń gba 5,000 lóṣù, èmi lè double ẹ̀ kí n máa fún 10,000, kó má lè ṣiṣẹ́ mọ́, kó máa jókòó sílé tó máa fi bímọ. Tó bá wá bímọ tán, in another 3-4 months, màá tún fún lówó yẹn. Màá ṣẹ̀ṣẹ̀ wá pé àwọn èèyàn sì ń dáwó sí mi lọ́wọ́ fún. Ok, ó ti lóun fẹ́ máa ta building materials. Èló ló máa fi start business? I mean tailoring materials. Èló ló fẹ́ fi start business? Màá wá ní ok, owó yẹn rèé, tó bá ti ra ọjà tán, ṣe fídíò àti kíní, send ẹ̀ sí mi. Mo ti start ẹ̀ up nìyẹn. Mi ò expect ẹ̀ pé kó padà wá bá mi fún ẹni owó.
Yes, ma. Yes.
So àwọn nǹkan, you have to do your findings and your investigation, kó dẹ̀ make plan ẹ pé nǹkan tí mo fẹ́ ṣe fẹ́ ni eléyìí rè, ìjọba yìí ló máa stop. Otherwise you will continue to find yourself in a mess, I'm telling you. So nísìnyí, jẹ́ kí omi tuntun rú, kí ẹja tuntun wọlé. Èmi mọ̀, dá mi lójú pé ò kí ń ṣolè, o ò dẹ̀ kí ń ṣe onímọ̀nàfìkì. Ìwọ náà lè ní problem ẹ, o lè níṣòro ara ẹ bẹ́ẹ̀. Mo mọ̀ wípé ò kí ń ṣolè, and I know from ìgbà tí mo ti gbé ẹ wá pé you have a good heart. I don't care nǹkan tí anybody sọ, but mo mọ̀ dájú pé ò kí ń ṣolè.
Thank you, ma.
So láti èní lọ, anybody tó bá ti rí, má fi account wọn lẹ̀ mọ́. Don't even bother láti béèrè bóyá wọ́n l'account. Give your own account. Ẹni tó bá fẹ́ fowó sí, á fowó sí. Ẹni tí ò bá ní fowó sí, kò ní fowó sí.
Yes, ma.
Gbogbo ẹ̀yin abiyamọ ayé tẹ́ ẹ sọ̀rọ̀ nípa tẹ́ ẹ dúró ti Ọlámídé, ilé àti ọ̀nà yín ní tẹ́ ẹ dúró ti Ọlámídé ní ti dáadáa, ilé àti ọ̀nà yín ò ní bàjẹ́, ayé yín ò ní dàrú, ayé yín ò ní di rédèrèdè. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Jẹ́ kí àwọn èèyàn ń try láti pè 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 pè. Let me just give two people chance láti pè. Hello.
Hello ma.
Yeah.
Ẹ kú ètò.
Yeah.
Ah, ọ̀rọ̀ lẹ́ máa sọ ẹ̀ ní sọnù.
Àṣẹ.
Ah, àǹtí Yínká, àwọn ọ̀rọ̀ kan mo fẹ́ kí Ọlámídé gbọ́ lẹ́nu yín báyìí. Bí mo ṣe ń sọ báyìí, mo mọ̀ pé òun náà máa gbọ́. Ọlámídé need láti learn more. Ṣé rí, èèyàn ń ṣe charity, làákàyè la lọ ń kọ́ nínú iléèwé, làákàyè. Kì í ṣe pé èèyàn ò mọ kó dá tàbí lọ ń kọ́ agriculture. But a gbọ́dọ̀ kọ́ làákàyè bá a ṣe máa gbin nǹkan yẹn, bá a ṣe máa tà á, bá a ṣe máa ṣe, bá a ṣe máa jèrè. So mo sorry láti sọ, lóòótọ́ Ọlámídé gbọ́n, ṣùgbọ́n ó sì kù làákàyè tó ní láti kọ́ lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n bí irú tiyín báyìí. Then ó gbọ́dọ̀ close mọ́ internet, ó gbọ́dọ̀ wo principle of charity, kó browse ẹ̀, báwo náà ṣe ń ṣe. Tá bá wo, charity is a psychological program, nǹkan tó ní láti ṣe pẹ̀lú ọpọlọ ni, kó tó lè máa gbó ìfà, kó tó lè lọ sọ fún àwọn èèyàn ká pé ẹnìkan nídìí owó.
Jíjà.
Hello?
Hello, yeah.
Yeah, I think I ṣe láti ṣoyún làwà.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, mo really like bẹ ṣe handle case Ọlámídé. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú yín.
Àmín.
In fact, mo like advice ẹ fún but kíní kan mo kàn fẹ́ kẹ́ kí Ọlámídé. In fact, fúnra mi kan mo ti try àti Ọlámídé láàárọ̀ yìí. Ṣé rí, téèyàn bá ń ṣoore, kéèyàn máa wò pé oore tóun ń ṣe, níbo lòun fẹ́ ṣe sí. Ẹ ti sọ nǹkan tó wà mind mi ní lórí show yín. But ìwọ tó lọ gbá àwọn èèyàn níbi pákó, tó lọ fi wọ́n síbi three bedroom apartment, wọn ò ní capacity láti gbénu ilé yẹn. That's number one. Then Ọlámídé kankan tó kọ́ ṣe fídíò lórí ilé yẹn pé òun fẹ́ òun gba ilé yẹn fáwọn èèyàn láti wá fáwọn èèyàn síbẹ̀ ni fún kó tó wúmọ̀ yẹn lọ síbẹ̀. So òun kan fún ara ẹ̀ gún láti máa ṣe homework ẹ̀ kó má máa fi máa fi pé scammer ni. Èmi kan tí mo ń bá yín sọ̀rọ̀ sí, mo kọ́ fi pé scammer lọ́lámídé.
Ọlámídé ò ń ṣe scammer.
Ẹnu tí mo ti gbọ́ lèmi ń sìn, mo gbà yín gbọ́, because nígbà kan wọ́n ti ṣe fídíò lórí kíní ẹ̀ pé àwọn máa gba gbogbo ilé yìí, àwọn máa fi rent fáwọn èèyàn ni, and that same ilé yẹn ló wà code. So nísìnyí ó wá ó gbàyàn síbẹ̀, ó wá lé wọn jáde. Then máa yẹn tó ń sọ lórí fídíò yẹn, lọ wo fídíò yẹn dá, máa yẹn láti máa sọ pé ó ní nǹkan tó wà láàrin wọn àti máa yẹn. So ó láti wà careful. Ìyàwó ẹ̀gbọ́n tó wà pẹ̀lú ẹ̀ náà tó kàn ń dọ́nu, tó ń ṣe wó, tó ṣe wá, àwọn obìnrin wà lẹ́pọ̀ òun gbọ́ láti máa protect Ọlámídé. Ọlámídé tètè máa ń bínú all the time.
Yeah, ó máa ń bínú. Those are the things. Àwọn ara àwọn nǹkan tí èèyàn máa bá sọ náà nìyẹn. Èmi ò mi ò mo dídì sá fún ni, mi ní parọ́ fún yín, but ara àwọn nǹkan tí.
Nígbà tí mo kí ẹ láàrú, ara ta mi, mo láti fẹ́ pè pé, ah, bọ̀bọ̀, nǹkan tó ń ṣe yìí wrong. Ó pààyàn sílé, wálé wọn tó bá tẹ máa ṣe.
Ẹ má kò kíní yẹn ò kí ń ṣẹjọ́ ẹ̀, kíní yẹn ò ń ṣẹjọ́ ẹ̀. Àní ẹ má dẹ̀ gbàgbé ṣe rí pé Alámídé ń bínú. Ọlámídé gan fúnra rẹ̀ kò pé, òun kò pé.
Ẹ bá lọ wo show yẹn gan, ẹ rí i pé níbì kan lára fídíò yẹn, Ọlámídé wọ́n láti stop recording àwọn ọ̀rọ̀ tó ń sọ bẹ́ẹ̀. Ó mìn pé nǹkan kan wà tẹ́ pé wà underline tẹ́ pé àwọn èèyàn ò mọ òótọ́ rẹ̀ yẹn. Ẹ lọ wo fídíò yẹn, mú wo lára inú bí mi gan, mo fẹ́ bí lọ pé mo la fídíò yẹn wà, mo fẹ́ send owó sí wọn ni.
The worst tó lè happen, ṣé kí n sọ fún yín, the worst that can happen tí mo dẹ̀ ti sọ ní gbàgede ńsìn ni wípé bóyá Ọlámídé ní má sọ wípé o l'account. Mo dẹ̀ ti sọ gbàgede ńsìn, Ọlámídé ò fi account anybody lẹ̀ mọ́, account ẹ̀ ló fẹ́ filẹ̀. Ibi téèyàn bá dẹ̀ ti ń ṣe ló ti ń jẹ. Ọlámídé ò níṣẹ́ míì, òun náà dẹ̀ need the help. So anybody tó bá fẹ́ support Ọlámídé, tó bá possible pé ẹ sọ fún pé aláwọn èèyàn tí mo tó ń fún mi lówó náà tó máa ní, "This is for you, Aunty Yinka, but this is for the person you brought."
Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ lémi pé àkóńṣe scammer ẹ̀ ló yẹ kí èmi gan wà wò pé àkọ̀rọ̀ lẹ sọ, but ṣẹ́rí ẹ ní láti máa ẹ̀kọ́ kan tẹ bá ní time, ẹ láti máa ṣe mentoring and coaching for Lámìdé àti ìyàwó ẹ̀gbọ́n pàápàá. Àwọn nǹkan mi tó máa ń ṣe, gbogbo ẹ̀kọ́ náà wọ́n á gbà lọ. O ṣí ṣọ́ọ̀bù gbà kan fún ìyàwó olọ́gbọ̀n gbòyàn pé nǹkan tẹ̀ ń ṣe, nǹkan tẹ̀ ń ṣe, kí ló kan àwọn èèyàn pẹ̀lú gbogbo nǹkan?
Ẹ má worry, gbogbo yẹn náà la máa bá sọ.
That's your private life.
Yeah, ẹ má worry.
Òmúyàn wá sọ pé ẹ ṣọ́ọ̀bù ẹ̀, àwọn èèyàn máa fi gbà owó tó ń pa lọ fi
Bẹ́ẹ̀ni.
Ẹ wá sí nǹkan ṣe gan náà pẹ̀lú.
Hello.
Mo dẹ̀ ti sọ gbàgbé, mo dẹ̀ ti sọ gbàgbé.
Kò sí wàhálà. Òun náà lọlámídé ti gbọ́ yẹn. Òun làwọn gbogbo àwọn tó ń support Ọlámídé, ẹ jọ̀ọ́, ẹ anybody, Ọlámídé ò gbé account victim lẹ́mọ̀ tó bá possible, nítorí Ọlámídé náà nídìí ìrànlọ́wọ́. Bẹ́ẹ̀ bá fẹ́ irú èèyàn tó èèyàn kan send owó sí mi lẹ́nìí sìn, gbogbo bí mo sì ṣe sọ pé bọ̀bọ̀ tí ó lóun fẹ́ ṣọmọ ọ̀dọ̀ yẹn kọ́ bá fún lówó mọ́, onítọ̀hún fún mi lówó pé kí n fún ọmọ tó lóyún yẹn lówó, kí n fún ẹ arẹ́ni tó fún mi lówó máa ní, "Àǹtí Yínká, ti yín leléyìí. Àǹtí Yínká, ẹ bá mi fún eléyìí lélẹ́yìí, ẹ bá mi fún eléyìí lélẹ́yìí." Ó pọ. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ran Ọlámídé lọ́wọ́, ẹ mọ̀ pé Ọlámídé náà need help. Tẹ nínú nǹkan tí wọn bá dẹ̀ ti ń ṣe ló ti ń jẹ. No matter what you give Ọlámídé, ó máa nánú ẹ̀. Òun náà need help, kò ṣiṣẹ́ mi.
Hello, Sister Yinka.
Hello sir, hello ma.
Ìyá, ẹ kú ètò, ẹ ǹlẹ́.
Yes ma.
Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Àṣẹ.
Ṣé ẹ rí nípa ọ̀rọ̀ Lámìdé, ṣé ẹ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Number one, ẹ ṣeun gbogbo ń tẹ́ sọ fún láàárọ̀ yìí, kọ́lọ̀ wá jẹ́ kó gbọ́. Ṣé ẹ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Kọ́lọ̀ wá jẹ́ kó gbọ́. Because nígbà tí ọ̀rọ̀ yẹn tó bẹ̀rẹ̀.
Ẹ jọ̀ọ́ mà, Màá pè yín padà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sáré pick call ẹ̀. Hello, Ọlámídé.
Hello, mommy.
Yeah.
Hello, ma.
Yeah.
Hello.
Hello.
Yes, ma. Mommy, máa tó sọ̀rọ̀ láti yẹn tó ní èmi àti Mr. Jeremiah bíyàwó èjò ní agreement papọ̀ before ká tó ṣe láṣọ. Is wrong. Èmi àti Mr. Jeremiah àjọ ní agreement kọ̀ọ̀kan papọ̀.
Ọlámídé, ṣó mọ ohun tó máa wá ṣe fún Nehemiah nísìn? Kí n sọ ní gbàgede káwọn èèyàn gbọ́. Ṣó mọ ohun tó máa wá ṣe fún sìn? Tó bá ti lóun ò gba èrú màlè palọ̀ yẹn, Òun ò gba a room and a parlour yẹn self contained, fílẹ̀ kó mọ́rọ̀ mi pọ̀n, fílẹ̀ kó mẹ́lòmíì pọ̀n.
I'm going to his place now.
Tó bá ti yarí, tó bá, listen, listen.
Máa fún lówó.
Ẹ̀rọ, má fún lówó, má fún lówó. Gbogbo ẹnu ni mo fi sọ, má fún lówó. Tó bá lóun fẹ́ gba a room and a parlour yẹn, gba a room and a parlour fún. Wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fẹ́ tà, business wo ló fẹ́ ṣe, set ẹ̀ up. Tó bá wá lóun ò gba a room and a parlour yẹn, wá nǹkan tó lè ṣe láti set up fún, kó set ẹ̀ up. Má kó cash fún, because irú èèyàn bẹ́ẹ̀ yẹn, tó o bá kó cash fún, o fowó jó gẹ̀lẹ̀dẹ́ ni, kò lè mọyì ẹ̀. Ẹni tó ṣe láàánú, tó ń sọ wípé ṣe o fẹ́ ṣoore fóun ẹ, right òun ni, jẹ́ kó mọ̀ pé kò kí ń ṣe right ẹ̀, kò ṣe right at all.
Ẹ bá ní kí lọ gbalẹ̀ kù, tó bá lọ ṣèkọ́ tó wọ́ọ̀sì di ti tẹ́lẹ̀ kọ́.
Má o, hello, hello, tó o bá lè gbalẹ̀ fún, start him on something, start here on something. Jẹ́ kó start here on something, kó dẹ̀ sọ fún wípé you don't want to see him again, kó má padà wá bẹ̀ mọ́. Start here on something that will give him money. Start here on something that will give him money.
I'm going to do that today.
Start here on something that will give him money and jẹ́ káwọn èèyàn mọ̀. Lead ẹ̀ débi tó máa ti lọ ra ọjà yẹn, kó ya fídíò, kó ya picture ẹ̀, kó send ẹ̀ sí mi. As far as I'm concerned, you don't owe anybody any explanation.
Yes, ma.
So far tó bá ti ṣe nǹkan tó yẹ kó ṣe, gbé síta káwọn èèyàn rí i pé o ti start ẹ o, o ti start ẹ o, o ti nǹkan tó ṣe leléyìí, o ti bẹ̀rẹ̀ business, and that is it. You move on. Má dẹ̀ fi owó ẹ, má fi account anybody sílẹ̀ mọ́ account ẹni. Tó bá dijọ́ Monday, lọ sí CAC, pè mí after this show. You go to CAC, ọkọ lọ bá àbúrò mi tó jẹ́ lọ́ọ̀yà. He will see you through. Má worry, but má bá drag anything. Lọ start on something and you move on. Anyway, gbogbo ẹ̀yin èèyàn, ẹ ṣé gan, mo dúpẹ́ o. God bless you all. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ dúró ti Ọlámídé látàrí àwọn màmá màmá, àwọn bàbá bàbá, ẹ ṣé, God bless you. Ilé àtọ̀nà yín ò ní dàrú o. Ẹ̀yin náà, ọmọ yín ò ní rárá tako ní agbára Ọlọ́run. Hello.
Hello, ma.
Ma.
Ká lè sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ká lè ta sọ̀rọ̀ Ọlámídé. Aha. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí gbogbo èèyàn mọ̀ yìí.
Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀ mà? Àǹtí Bímpé Aláṣàdúrà.
Bẹ́ẹ̀ni.
Okay, ma.
Bẹ́ẹ̀ni. Mo fẹ́ kí everybody mọ̀ yìí pé Ọlámídé gan ní worker tó ń bá ṣiṣẹ́. Nígbà tí ó bá kó gbogbo owó fún victim, tàbí àwọn workers tó bá ṣiṣẹ́, báwo ló ṣe fẹ́ rówó
Á dáa fún yín, ìyá mi.
Ọlámídé fúnra rẹ̀, ó mọ̀ pé òun need help. Ó dẹ̀ gbọ́ àwọn tó máa help ọmọ yẹn, try láti help and ó try láti lift ara ẹ̀ gangan fúnra rẹ̀ up. Kò lè dáàdì kan máa ṣe gbogbo nǹkan.
Á dáa fún yín.
Ẹ wá ní kó máa kówó sí account victim, kó máa kówó sí account victim, pé ẹni tí jáde, ẹni tó bá gbé, tó bá fẹ́ help èèyàn, tí ó bá gbá account victim sílẹ̀, wípé kò ń ṣe pé scammer ni, kò ń ṣe scammer. Tó ti yé gbogbo ayé bẹ́ẹ̀ yẹ, Ọlámídé ò kì í ṣe scammer. Inú account ẹni tó bá ní charity ní account ẹ̀ ń lọ.
God bless you, ma.
Lówó yẹ kówó máa lọ kó tó lọ sí CAC, kó tó lọ ṣe registration of account charity ní Nàìjíríà sí náà ti lọ sí bí 250,000.
Ẹ ṣé, mà.
Ṣé ibo lẹ ti fẹ́ kó rí? Ṣèbí inú ibi tó ti rí owó kéékèèké náà ló ti máa rí nǹkan ẹ̀. So as you have said ní pé kó má gbé account àwọn victims sílẹ̀, ó dẹ̀ láwọn tó bá ṣiṣẹ́, kéléṣi àbí kéléṣi, ó máa fún lówó. Ìyàwó ẹ̀ tó ń tẹ̀lé káàkiri yẹn náà, ó máa fún lówó, máa repo tí mọ́tò wọn, máa fowó tó máa fi gbọ́kadà. Àwọn èèyàn wa ní diaspora, wọ́n ti burú jù. Èló lẹ̀ ń sọ fún wọn?
Ẹ ṣé. God bless you. God bless. Ọlámídé, má gbá account anybody sílẹ̀ mọ́. Wàá sanwó fún àwọn òṣìṣẹ́ ẹ, wàá repo sí mọ́tò. Onímọ̀ mi ti sọ nìyẹn. Wàá sanwó fún àwọn òṣìṣẹ́ ẹ, wàá repo sí mọ́tò. Lọ sí CAC. Ní bá ti ṣe tán, kò o need anybody láti bẹ́ẹ̀ open kinní yẹn. Ìwọ fúnra rẹ, you go and meet somebody that will tell you kó lọ bá kẹ lọ open, kó lọ títí foundation ẹ máa fi, tí account ẹ máa fi ready. Má fi account victim sílẹ̀ mọ́. Ẹni tó bá fẹ́ fún ẹ lówó, kó fún ẹ lówó. Ẹni tí ò bá ní fún ẹ lówó, kó má fún ẹ lówó. And kó dẹ̀ stop láti máa fún àwọn èèyàn ní owó carelessly, recklessly. Every little thing, 20,000. Wọ́n máa rò bóyá bó tẹ̀ jẹ́ owó ara ẹ ló fi ń ṣe, wọ́n máa rò bóyá òun gba owó tó tó bẹ́ẹ̀ ni. Whatever anybody says, you don't hold anybody any apology. Oh, hold anybody apology. Ìwọ náà ní problem, o ò dẹ̀ ṣiṣẹ́. Nǹkan tó ń ṣe nìyẹn, inú ẹ̀ náà ló ti máa jẹ. But ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ Ọlámídé, Ọlámídé ò kí ń ṣe olè. Tẹ́ bá wò dáadáa, Òun gan need help. Nínú church mind ẹ̀ ló fi help other people. Àwa tá a wà l'abroad kò lè sọ̀rọ̀ ni. Èèyàn mélòó ló fẹ́ lọ sílé lọ ṣerú iṣẹ́ tọ́lámídé ń ṣe? Èèyàn mélòó? Ṣé mi ni mo fẹ́ kúrò mi lọ help lọ múyàn lórí títì? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká just give kudos to him. Ẹ jẹ́ ká encourage, ẹ jẹ́ ká continue láti help ẹ, but ẹ má expect wípé ó máa gbé account victim lẹ̀. Kò ṣe mọ́, kò ṣe mọ́ o. Hello.
Hello, ẹ jọ̀ọ́, ṣáàtì Yínká ni mo bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Hello.
Hello, yeah.
Ṣáàtì Yínká ni, ṣé nọ́mbà àǹtí Yínká ni?
Ẹ bẹ́ẹ̀ ni, but ẹ reduce nǹkan tẹ́ fi ń gbọ́rọ̀.
Ok. Ṣé mo lè dá sí ètò tó ń ṣe lọ́wọ́?
Bẹ́ẹ̀ ni.
So nǹkan tí mo fẹ́ sọ ni wípé Ọlámídé nídìí àǹtí Yínká gan. Then mo rí Ọlámídé bí ẹni tí ò kí ń gbọ́rọ̀ dáadáa. Torí nǹkan tí àǹtí Yínká fi lè block ẹ̀ pé kò gbọ́rọ̀, ó láti jẹ́ pé ó ti ṣe àwọn nǹkan kan tí wọ́n rí pé ó wrong tí ò dẹ̀ ti torí ẹ̀ correct rẹ̀. Àwọn other charities tí wọ́n máa ń ṣe, wọn fi nọ́mbà victim sílẹ̀ rí.
Ah.
Àwọn Oríyọmí, oríṣiríṣi àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọn ò fi nọ́mbà victim sílẹ̀ rí. Then nǹkan tí Ọlámídé gbọ́dọ̀ kọ́kọ́ yọ kúrò nínú ọ̀rọ̀ ara ẹ̀ ni wípé kó má kọ́kọ́ lọ gbalé fún any victim. Kó má gbalé fún any victim. Torí ẹ̀ máàlù yìí náà kó kún foundation ṣe ń gbà yẹn, ó jẹ̀bi bọ́ bẹ́ẹ̀. Ẹni tó bá ti rí, tó bá ti fídíò ẹ̀, tó àwọn èèyàn ti rí pé ẹni yìí nídìí ẹ̀ kù, kó wá sọ fẹ́ni yẹn pé òun á padà rí ní next week. Next week yẹn, láàrin 7 days yẹn, kó lọ ṣe investigation lérí àyẹn, kó lè jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé òun fẹ́ mọ èèyàn yìí
Bẹ́ẹ̀ ni, kó tó help ẹ, yeah.
Kó tó ṣe anything fún. The best thing náà ni àǹtí Yínká ti sọ yẹn wípé kó máa set wọn up ni, kó béèrè pé kí ni nǹkan tán lè ṣe inú ilé tán gbé, kó fi wọ́n sílẹ̀ ń bẹ́ẹ̀ kán máa gbé bẹ́ẹ̀. Torí pé irú máàlù yìí nísìn, tó bá da lókòwò ₦5 million kan, kò lè sanwó ilé yẹn lọ́dún o. Kò lè sanwó ilé yẹn lọ́dún.
Ó tún máa padà sí street ni.
Ó máa padà sí street ni. So ó better anybody tó bá ti rí, tó bá mọ̀ pé òun fẹ́ràn lọ́wọ́, kódà kan náà mọ kán ṣe gbá kán ṣàwo, kó béèrè lọ́wọ́ wọn pé kí náà lè ṣe, kó má máa gbé wọn from grass to grace. Mo mọ̀ pé bí heart ẹ ṣe rí lóye ń ṣàwọn nǹkan yẹn.
But it doesn't go that way.
Amóresú amóresú ní í ṣe làwọn Naija o. Ńgbà tí àǹtí Yínká ń sọ̀rọ̀ yẹn, torí mo wo fídíò yẹn jẹta, mo wò lánàá, ńgbà tí àǹtí Yínká ń sọ̀rọ̀ yẹn láàárọ̀, ìlú fẹ́ lè máa ké pé àwọn èèyàn dẹ̀ ti wá sọ Ọlámídé di èèyàn kú.
Kò tiẹ̀ ń ṣèyàn burúkú, gbogbo ẹnu ni mo fi sọ. Ẹni tí bá dẹ̀ lè bọ́ta láti sọ pé kò ń ṣèyàn burúkú, mo mọ̀ pé mo ní pedigree, mo dẹ̀ ní integrity, àwọn èèyàn dẹ̀ love me.
Ṣèyàn burúkú rárá, Ọlámídé ò kì í ṣèyàn burúkú rárá. Bó ṣe rí àwa Yorùbá especially, àfi bẹ́ẹ̀ fẹ́ràn ara wa. Tó bá rí i pé nǹkan kan tó ń ṣe kò fẹ́ mókè ń bẹ̀ bọ́, ẹ̀ máa fà ẹ́ wálẹ̀ ló ṣe náà, ẹ̀ máa plan, ṣùgbọ́n Ọlọ́run ò ní gbà fún wọn lórí ọ̀rọ̀ Ọlámídé gan fún ara ẹ̀, ó really need help, ó need support àwọn èèyàn.
Ẹ ṣé, ìyá mi, God bless you. Ẹ ṣé gan.
Ọlọ́run ò ní pàlákàyè yín, àǹtí Yínká o.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ jọ̀ọ́, ẹ má fọlámídé sílẹ̀.
Yeah, ẹ ṣeun gan. Ẹ jẹ́ kí Àmín, àmín.
Ọlọ́run á jẹ́ kó gbọ́rọ̀.
Ẹ jẹ́ kí n sọ goodbye lórí ètò yìí báyìí. Ẹ jọ̀ọ́, Ọlámídé ọmọ gidi ni o, ẹ bá mi tọ́jú ẹ o, ẹ má yọwọ́ lọ́yìn ẹ. Gbogbo ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ jọ̀ọ́, ẹ bá ti continue láti máa gbárùkù tó Ọlámídé o. Tiyín náà ò ní bàjẹ́ o, ọ̀nà yín ò ní dàrú o. Ẹ ní rí bí alágbèdá, ẹ ní rí bí alákòóbá o, ẹ ní rí ẹni tó máa fa ọmọ yín wálẹ̀ láti òkè o, lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́. May God bless you all. Thank you so much. I love you. Ọlámídé. Hello, Ọlámídé.
Hello, mummy Ọlá fẹ́ pè, ẹ má ti ẹ̀ ṣe jù mà. Mummy Ọlá fẹ́ pè wọlé mà.
Okay.
Mummy Ọlá fẹ́ pè wọlé, wọ́n fẹ́ pè wọlé mà.
Okay. Wọ́n ní mummy Ọlá fẹ́ pè wọlé, mi kúkú mọ̀ wọ́n, so ẹ jẹ́ kó pè wọlé ká gbọ́ nǹkan tí wọ́n fẹ́ sọ.
Ó dà pé àwọn náà máa ń pè ní mummy yẹn náà máa ń pè ní Mummy Ọlá, Mummy Ọlá tó wà l'abroad. Èmi ò mọ̀ wọ́n ná. Ó dà pé ara àwọn màmá Alámídé náà ni. So ẹ jẹ́ ká gbọ́. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n fẹ́ sọ tó bá pè wọlé. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, ta ni Yusuf yìí? Hello?
Hello.
Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán, ẹ kú ètò.
Yes.
Yes. Ẹ jọ̀ọ́, ṣé mo lè dá sétò?
Ṣẹ́yìn ni Mummy Ọlá?
Èmi kọ́ ni Mummy Ọlá o.
Ok.
Anyway, thank you. Ẹ ṣé gan ni fún supporting fún Ọlámídé. Nǹkan yẹn kan ni mo kàn fẹ́ sọ tí anybody ò tí mẹ́nu bà. Ṣé rí gbogbo àwọn tí ó wà ní street yẹn? Kì í ṣe gbogbo wọn ló ready láti ṣiṣẹ́. Gbogbo wa orí social media la wà tá a rí woman tí wọ́n mú tó ń tọrọ bára, tó láwọn ọmọọṣẹ́ tó ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. Ẹlòmíì fi ń ṣiṣẹ́ ṣe. Gbogbo àwọn ọmọ tí màá yẹn ní tó fi ń tọrọ bára. Business náà ṣe, that's the business tó ń invest lé lórí pẹ̀lú àwọn.
Yeah, mo ti sọ náà pé ẹlòmíì wà nínú ilé tó help, ó need help ju àwọn tó wà ní street lọ.
Exactly. So kéèyàn mú kúrò ńbẹ̀ tó yọ gbogbo ẹ̀yẹ, àánú èèyàn máa máa ṣe wọ́n. Ọlọ́run ló mọ ọdún.
Ẹ má worry, gbogbo yẹn tiẹ̀ máa change nsìn. Àjọ máa máa ṣe investigation yẹn ni, gbogbo yẹn máa change nsìn.
Ẹ ó better. So gbogbo wọn kọ́ ló need help.
Gbogbo yẹn máa change nsìn, gbogbo yẹn máa change. Mummy Ọlá yìí mò ń dúró dè o, mo fẹ́ end chat yìí o. Ẹ ṣé màmí, mo fẹ́ end chat yìí o. Mummy Ọlá yẹn ni mò ń dúró dè. Gbogbo yẹn máa change. Àwọn míì wà ní street tí wọn ò need help, tẹ́ pé àwọn tó wà nínú ilé gan, tẹ́ bá mọ nǹkan tí wọ́n ń rí, wọ́n need help ju àwọn tó wà ní lójú orí street lọ. Ẹlòmíín fi iṣẹ́ bára yẹn, ó fi ń ṣe business. Owó tí ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ ń rí ní orí bára yẹn. Ah, hello, ẹni tó ń pè mí yìí, kó pè mí straight, London ló ti ń pè mí. Owó tí wọ́n ń rí, wọn ò lè gbélé. Owó tí wọ́n rí ò lè jẹ́ kí wọ́n ṣe business. Wọ́n ní owó ju àwa tá à ń ṣiṣẹ́ lójú méjèèjì lọ. Lọ́pọ̀lọpọ̀ nu wọn tó fi owó bára yẹn tó fi ṣiṣẹ́ ṣe, tó bá lọ kó sírú ọwọ́ wọn, wàhálà ni o. Wàhálà ni o. Honestly, Ọlámídé òṣòlè o, gbogbo ẹnu ni mo fi sọ. Ọmọ tó bá jólè kó tiẹ̀ ní ṣe irú iṣẹ́ yìí, á ti wá sórí social media, wọ́n á ti dáwó fún, á dẹ̀ ti stop, kò tiẹ̀ ní ṣe pé charity, but pẹ̀lú nínú àìlera ẹ̀ kó ti àá. Ọlámídé, mo fẹ́ end chat yìí o.
Ó kẹjẹ send nọ́mbà wọn sí, ẹ jẹ́ send nọ́mbà wọn sí.
Nínú àìlera ẹ̀, ó ń struggle láti sọ pé bóyá òun tún help ẹlòmíì. Ah, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run o. Ẹni tó bá máa sọ̀rọ̀, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù ọjọ́ àti sùn, ẹ bẹ̀rù bàtà mẹ́fà, ẹ bẹ̀rù jọ́ta máa díjú tí ojú yẹn ò ní lè là mọ́, ẹ bẹ̀rù jọ́ta máa la ẹnu tí ọ̀rọ̀ ò ní jáde níbẹ̀, ẹ bẹ̀rù jọ́ tí a máa mú nǹkan dání títọwọ́ wa máa bọ́ sílẹ̀, ẹ bẹ̀rù jọ́ tó máa ní ó yá dìde tá à ní lè dìde mọ́. Tá a bá ti ní ìbẹ̀rù yẹn, a máa mọ bá ṣe máa máa sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Nígbà ìpẹ́ nìyí, iṣẹ́ mi ò ní. Let me just call the person, then we run a parí show yìí. Ó lè pé wọ́n ń pè mí, wọn ò ráyè wọlé. I don't pick private call, I'm sorry. N kò fẹ́ pé Mummy Ọlá ká gbọ́ nǹkan tó fẹ́ sọ ni. Ẹ máa end chat yẹn.
Credit.
Ooh. Phone. N kò fẹ́ pè wọ́n ni o.
7 702 643. Okay. Hello. Hello, ma.
Hello, ẹ káàsán, mummy Ọlá ló ń sọ̀rọ̀.
Ẹ káàsán.
Ó dàbẹ́ ní pé bẹ́ẹ̀ ṣe ń try láti pè mí, èmi náà ń try láti pè yín. Ẹ káàsán.
Ẹ mummy Ọlá, ẹ jẹ́ má bínú, ṣé ẹ̀yin gangan lẹ bí Ọlámídé ni?
Irọ́, èmi kọ́ ni mo bí. Èmi kọ́ ni mo bí. Ó kàn
Torí mo ti bá màmá ẹ̀ sọ̀rọ̀ rí. Mo ń gbọ́ yín.
Èmi kọ́ ni mo bí. Ó kàn jẹ́ ọmọ tí mo ní passion fún, tí mo dẹ̀ love dénúdénú, because few people ló mọ Ọlámídé for Ọlámídé, ló mọ irú nǹkan tí Ọlámídé ní, ló mọ condition tí Ọlámídé ní, ló mọ how sweet the boy is. And I've seen a lot in the short time tí mo fi bá rìn, tí mo fi bá ṣe, bí àwọn èèyàn bí wọ́n ṣe ń try láti pull ẹ̀ down, tí wọ́n dẹ̀ mọ impact tí kinní yẹn ní nínú ẹ̀ pẹ̀lú condition tó ní. Àwọn èèyàn wá burú gan, àwọn èèyàn wá burú. And because I was doing that, I've had series of attack, but kò bother me, because tó bá jẹ́ pé èmi gangan náà ni mo bí Ọlámídé, tó jẹ́ pé mo ní àwọn tó jùlọ, mo nírú ẹ̀ lọ́mọ, tó bá jẹ́ pé èmi náà ni mo bí, mi ò ní lajú mi sílẹ̀ kí n jẹ́ káwọn èèyàn máa ṣe yámayàmá. So for the fact that pé mò ń restrict wọn, a lot of people ló ń throw that at me, but Ọlọ́run ló mọ ohun tẹ́lẹ̀.
Màmá, báwo lẹ ṣe ń restrict wọn? Kò yé mi. Torí Ọlámídé ní orí, báwo lẹ, Ọlámídé, mi ni mo gbé Ọlámídé wá sí orí social media. So and mo dẹ̀ believe pé èèyàn kan máa mọ history Ọlámídé ju bí mo ṣe máa mọ Ọlámídé lọ. So báwo ni ẹ ṣe ń restrict àwọn èèyàn from Ọlámídé, mà?
No, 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 mi ò ní mò ń restrict àwọn èèyàn. Lórí platform tó bá ti ń ṣe show, mo máa ń restrict wọn tí wọ́n bá ń bu, tí wọ́n bá sọ negative comment tó lè affect Ọlámídé.
Wọ́n bá attack ẹ̀.
Tọ́lámídé bá read negative comment, mood ẹ máa change, system ẹ máa change. And that is why I always make sure mo máa ń wà lórí platform tó bá ń ṣe show, àfi tí ò bá sọ fún mi, you understand? So gbogbo ó wá yà mí lẹ́nu wípé àwọn nǹkan tó ṣe, níbo ni àwọn èèyàn wà nígbà tí Ọlámídé bá rí àwọn èèyàn tó bá mú wọn, tó bá ń ṣe wọ́n lóore, tó yẹ pé any little thing bá ṣẹlẹ̀, àtọmọdé àtàgbà wọ́n á máa jáde, wọ́n á máa sọ̀rọ̀.
Mo fẹ́ béèrè Màmá Ọlá, ẹ jọ̀ọ́, tí Ọlámídé bá mú àwọn èèyàn, ẹ̀yin gẹ́gẹ́ bíi pé, because normally tó bá mú àwọn èèyàn, kí làwọn nǹkan tẹ máa ń ṣe, kí làwọn nǹkan tẹ máa ń sọ fún, àbí kò kí ń sọ fún yín?
Ẹ ṣe gan. Ṣẹ́rí ń gbà míì, Ọlámídé is a person tó jẹ́ pé ó máa ń act on impulse, ó máa ń ṣe nǹkan bó bá ṣe wá sórí ẹ̀ ni. Ó wá lè ṣe tán kó padà pè yín pé, "Mummy, ah, àbẹ́ẹ̀rí nǹkan báyìí, nǹkan báyìí, òun tẹ̀ ti fẹ́ lọ sí online sí, òun tẹ̀ ti fẹ́ lọ sórí iṣẹ́." Máa ní, "Ọlámídé, fara ẹ̀ balẹ̀." Ṣóyè yín? Ọlámídé náà, ọmọ tó le ni tí ò kì í gbọ́rọ̀. A lè bá sọ̀rọ̀ sí, ó ní, "Okay mummy, okay mummy." Tó bá tún yá, á kàn tún ṣe bóyá nǹkan tí kìíní yẹn bá ṣe sọ sí lọ́kàn ló tún máa ṣe. And I know him, he's part of the condition. Okay, ìgbà míì máa bínú sí pé, look, tó bá ṣe nǹkan báyìí, mi ò ní bẹ́ẹ̀ dá sí, má pè mí.
Ẹ má bínú mà, ó sọ nǹkan kan fún mi. Ó ní ó dà pé wọ́n ní wọ́n fẹ́ bá open account. Báwo lẹ ṣe wà ń bí tẹ ṣe máa bá open kíní CAC yẹn? Because èmi fẹ́ take it on, I'm going to take it on. Mo máa gba kíní yẹn lọ́wọ́ ẹ̀, mo dẹ̀ máa bá ṣe, and I'm starting this. Mo máa bẹ̀rẹ̀ láti ọ̀la. Ǹjọ́ wo ni Monday? Ọ̀la. Látọ̀la lọ, ìfàlẹ́ ní mo máa hand it over fún ẹni tó máa lọ bá, torí mi ò rí possibility pé èèyàn wà ní UK, ó máa bá open kíní ní Nàìjíríà.
Ẹ bọ̀, ṣe bí UK lẹ́yìn náà wà.
Bẹ́ẹ̀, èmi mo máa lọ bá èèyàn tí mo máa link ẹ̀ mọ́, tó jẹ́ àbúrò tèmi gangan tó bí lé mi.
Yeah, definitely. Bó ṣe fẹ́ ṣe, but it doesn't kò matter, anybody ló lè ṣe, kó ṣáà ti get done. In fact, èmi nìkan.
Ṣe níbo lẹ ti ṣe dé mà? Níbo lẹ ti bá dé mà?
Ẹni sùúrù mà, èmi nìkan kọ́ ni mò ń bọ́ Lámìdé sọ̀rọ̀, èmi nìkan kọ́ lọ́lámìdé ń fọ̀rọ̀ lọ gẹ́gẹ́ bí adviser. So èmi nìkan kọ́. Even as at àná, we still had about three or four, we still had this discussion wípé okay, the next this thing would have been done tipẹ́tipẹ́. Ọlámídé ló ní ká put on hold, ló ní ká put ẹ̀ on hold.
Can you imagine?
Wípé mo fẹ́ forú, mo fẹ́, mi ò ní dárúkọ onítọ̀hún ọ̀la, pé ẹni yẹn, òun ti bẹ́ẹ̀ ẹni yẹn sọ̀rọ̀, ẹni yẹn wà ní Nàìjíríà.
Ẹni yẹn ti náà máa bá lọ́ọ̀yà wọn sọ̀rọ̀.
Ẹ ó yẹ ẹ̀yin, thank God pé ẹ̀yin ẹ understand Ọlámídé gan. Ẹ̀yin náà ti sọ ọ́ sí pé òun náà ní issue tiẹ̀. So nígbà míì, nǹkan tó jẹ́ kémi yẹra ni pé nígbà tí ọ̀rọ̀ yẹn ti ń di pé èébú tó ti ń bú mi lórí social media, mo ṣe yẹra. Tí wọ́n bá rí bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ ní opportunity láti súnmọ́ bẹ́ẹ̀ yẹn, tó bá put up attitude bẹ́ẹ̀ yẹn, ó yẹ kẹ́ understand ẹ̀.
No, ẹ gbọ́ nǹkan tí mo sọ, mo understand ẹ̀, mo understand ẹ̀, but okay, a lè ṣe nǹkan kó wà kó jẹ́ duplicate. Nígbà tó bá ní àpò òun ti fẹ́ lọ bá lágbájá, wọ́n náà máa take it up. ká ṣe Put it on hold.
Of course.
Mi ò okay, tí bá ní kò rí bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀ nǹkan, ṣé o máa wá jẹ́ ọ̀nà méjì ni? In fact, nínú àwọn followers ẹ̀, máa screenshot message ẹ̀, máa send ẹ̀ sí yín lórí platform ẹ̀. That lady just come on her platform pé Ọlámídé lọ́ọ̀yà lòun, Àbújá lòun ti ń ṣe, lòun ti ń practice. Send, let's get in touch. I will help you to register your foundation.
Màámi, ẹ ṣé gan, Ẹ ṣé gan, God bless you.
Ẹni yẹn síbẹ̀.
Ẹ kú àtìlẹ́yìn. Ọlọ́run á pẹ̀lú, Ọlọ́run á tún bẹ̀rẹ̀ sí ní máa bless yín. Ọlọ́run ò ní fàwọn ọmọ tiyín náà sílẹ̀. Ẹ ṣeun.
Àmín.
Màá pé ẹ jẹ́ ká màá bá yín sọ̀rọ̀ after, but mo fẹ́ pe Ọlámídé ń sìn kí n béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀ ní gbàgede. Màá pè yín after. Hello, Ọlámídé.
Yes, ma.
Adult ni ẹ, and mi ò fẹ́ force ẹ out of your way. Mo fún ẹ ní chance and opportunity láti sọ̀rọ̀ ní gbàgede kí gbogbo èèyàn gbọ́ nísìnyí ni mo ṣe pè ẹ́. Kí ni CAC yìí àti other plans? Jọ̀ọ́, nítorí Ọlọ́run, fúnra ra ẹ sọ, ṣé o fẹ́ kí Màmá Ọlá carry on ni àbò fẹ́ kí n take ẹ over?
You can take it over, ma.
Mo fẹ́ kó sọ fún ara ẹ because wọn náà dà pé wọn náà ti bẹ̀rẹ̀. Ṣé o fẹ́ kí n carry on?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé number one, ẹ mọ̀ pé kémi Ọlámídé lọ́ọ̀yà mi, I don't have, I honestly speaking, lọ́ọ̀yà gọ̀gọ̀gọ̀gọ̀ ní issue, because mi lọ bá kábíyèsí ọ̀jọ̀ra mi, sọ fún un pé mi nídìí lọ́ọ̀yà. Àwọn dẹ̀ sọ fún mi pé kí n padà wá báwọn máa fún mi nọ́mbà lọ́ọ̀yà ọkọ̀. Àtìgbà yẹn mi ti gbàgbé, and this CAC mine, ó ti wà lọ́kàn mi láti register, and I don't know what to do. Mi mọ̀ if anybody, ẹ mummy, ẹ̀yin àti Yọlá, you can put hand together and let this CAC be done. Ó ṣáà ti done. That's all I need.
Okay. Then there's another thing I want to ask you. Torí Màmá Ọlá fi ẹ̀sùn kan kàn ẹ́, wọ́n ní ò kí ń gbọ́ràn. Ṣé tí n bá bẹ́ẹ̀ sọ̀rọ̀, ṣé wàá gbọ́ràn? Ó mọ̀ pé kò kí ń pẹ́ èmi. Tó o bá ti gbọ́, máa yẹra ni, kò ń pẹ́ mi. Mi ò ní tàn, mi ò ní tiẹ̀ sì ṣe.
Anything you say to me, tí ì bá gbọ́, nǹkan tó bá rùn ní lọ́kàn ní kẹ̀ṣẹ̀.
Okay. Ó ti tán. Then the CAC kìíní, ṣé wàá gbọ́ tá a bá put ẹ through?
Yes, ma.
Ó ti tán. All right. Okay then. Okay, That's fine.
Thank you.
Tó ẹ̀yin èèyàn, this is the end of this show. Ẹ ṣé gan, mo dúpẹ́. May God bless you. I'm going to take the CAC thing over. I will take it over and we will get it done ní agbára Ọlọ́run very very soon. And Olamide will come láti wá fún yín ní story. I will take it over from now. Ah, mi mo èèyàn kan kọ comment kan tí mo fẹ́ rí nísìnyí, mi ò rí comment yẹn, ti lọ. Hello?
Hello, Àǹtí Yínká.
Ma.
Ẹ kú ètò.
Yes, ma.
Gbogbo ibi táwọn ọmọ yín náà bá lọ, wọ́n máa máa rá láàánú lágbára Ọlọ́run, máa máa rẹni tó máa máa put wọn through tó bá kù díẹ̀ káàtó lágbára Ọlọ́run.
Àmín.
Gbogbo tẹ̀ ń ṣe torí àwọn ọmọ lẹ̀ fi ṣe ẹ̀ẹ́dẹ̀ jèrè wọn.
Àmín.
Ṣé rí, èmi gan máa ń bọ́ Lámìdé sọ̀rọ̀ bí ìyá Ọlá ti sọ. Àbẹ́ bá ń wo program Ọlámídé, most thing táwọn èèyàn máa ń comment náà nìyẹn pé Ọlámídé stubborn, but ọmọ ẹni bó bá jọ́ ọmọ èèyàn gangan náà ló stubborn, ṣe ẹ̀ bá ní dúró lórí tá a bá fẹ́ ṣe fún un.
Bẹ́ẹ̀ni.
We will keep on putting him through. That's what I always conclude. Tí bá bá sọ̀rọ̀ bí ò bá gbé mi gan mọ́ wò pé bọ́mọ mi ò bá gbọ́, ṣé màá yùn nù ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ understand? Ẹ̀hẹ́n. So that's one thing gbogbo wa mọ̀. Irú gbogbo ìgbà tó ń bú Yàyà Gàmbàrí, àwọn èèyàn comment, "Ọlámídé, don't go there." Èyí tó fẹ́ dáwọ́ lè kò gbọ́ àgbà tó ṣe tán. So ó stubborn. Èèyàn mọ̀ ọmọ tó bá dẹ̀ stubborn. Ọmọ mi wà kò stubborn, ó kàn believe pé ẹ ohun tó wà nínú as of that time òun máa ṣe. Ẹ ògbà tó gbé ti Genesis náà jáde, àwọn èèyàn sọ fún un, ó ti ṣe tán tó lóun ò ṣe investigation. Ọlọ́run á fún yín ṣe, òun náà dẹ̀ ti sọ nísìn èyí tó bá nídìí láti fi ṣe, because nígbà tó àwọn people yẹn ṣẹlẹ̀, bó sọ fún mi ní àwọn people tó ń help yìí, àwọn míì wà ọkàn rí wọn ọ help wọn. Did you do the investigation? Ẹlòmíì gan lówó ju pé kíní lọ tó pé ẹ ní mo iye owó tó kó pamọ́ tó kó lọ gbélé pákó or come on board or help wọn. At the end of the day, wọ́n fi bí sure this is not the first time, neither the second time. So Ọlọ́run jò gbọ́, ó dẹ̀ ti sọ ní sòun náà ti sọ pé gbogbo tó ń bá ṣe, tí òun ò bá ti gbọ́ ní tó bá wù yín kẹ́
Ah, torí àwọn èèyàn ti pè mí lórí ọ̀rọ̀ ẹ̀rí, mo ní mo ò dá sí, adult ní kọ́ fún mi sí.
Mo pè yín, mo dáadáa, mo pè yín, èmi kan pè yín lórí ọ̀rọ̀ rẹ̀ tẹ́ ní kí dákun torí Ọlọ́run, ọ̀rọ̀ Ọlámídé ẹ̀fẹ́ dá sí.
Ẹ ṣé.
Ọlámídé is an adult, ẹ rántí.
Gbà mí tí ẹ rántí, àwọn èèyàn pè, mo ní adult ni, kò dẹ̀ kí ń gbọ́ràn, kọ́ fún mi sílẹ̀.
Mo pè yín, mo ní ọ̀rọ̀ Ọlámídé mo fẹ́ bá yín sọ ní kí n jọ́ torí ọlọ́pàá ẹ̀ kọ̀fẹ́ dá sọ̀rọ̀ Ọlámídé yìí mọ́ ni pé because ọ̀rọ̀ rẹ̀ ti sú yín. Ọlámídé is an adult, kò dẹ̀ ní gbọ́ pé because charity tó fẹ́ ṣe yìí ẹ̀ ti bá a sọ. So mo understand, but at the end of the day, ọmọ burúkú ò ṣe lè fẹ́kùn pàjẹ́. Bàbá ní ọmọ bíbí inú wa náà tí ò bá gbọ́, bá a sọ fún lónìí bí ògbó àtúnṣe náà ni wọ́n ní ọ̀rọ̀ lọ́mọ ilé tí jẹ títí tí òun náà fi tí ó fi change, tí ó fi mọ̀ pé ìdáhùn àgbàlá wọ́n ní tágbàlagbà bá dúró tó sọ pé tó ń rí ni bí wà ọmọ kékeré bá gorí àjà ọlẹ́mọ̀ rí. So ọlọ́ọ̀jọ́ gbọ́ sí yín lẹ́nu, ọlọ́ọ̀dẹ̀ put it through, ọlọ́ọ̀ fún yín ṣe ọmọ yín náà mọ̀ra láàánú tí mo ní kí n sọ fún yín náà.
Ẹ ṣé, God bless you.
Láti máa listen to people. Ọgbọ́n ọlọ́gbọ́n ni wọ́n ní kinní kan lè já gbàgbà ní wèrè, ọgbọ́n ọlọ́gbọ́n lè já gbàgbà ní wèrè. So kó máa listen táwọn èèyàn bá sọ fún nǹkan tó bá délẹ̀ tán, ó máa ń regret, which is not good.
Ẹ ṣé gan, God bless you.
Ẹ ṣe, ẹ kú ètò mà, báyìí mà.
Ah, ẹ ṣé o. Then lastly, Ọlámídé, má dá lọ sí ọ̀dọ̀ Nehemiah o, má dá lọ síbẹ̀, má lọ. Tó bá jẹ́ pé ó ti wà níbi ilé pákó ẹ̀ padà, má dá lọ sọ́dọ̀ ẹ̀, má dá lọ sádùúgbò yẹn o. Make sure ọ̀pọ̀lọpọ̀ láwọn team ẹni. Ọlọ́run ò ní jẹ́ kó dáràn o. This is going to be the end of this show. Ẹ ṣé gan, mo dúpẹ́. May God bless you all. Bye for now.